And gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa lẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, èmi ni, ẹ̀yin ni, ògo adúláwọ̀. Ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ̀ yìí, nítorí pé ẹ kújọ́ mẹ́ta o, ẹ̀yin èèyàn mi. Tó bá ti di ọjọ́ kejì, ọjọ́ kẹta tá a ti ríra, ẹ kújọ́ mẹ́ta là ń kíra ẹni. Ṣé dáadáa lẹ wà? Gbogbo ilé ńkọ́? Ṣàlàáfíà ni mo bá yín? Àwọn èèyàn mi ńkọ́ ńbẹ̀? Baálé ilé wa ńkọ́ o? Ìyáálé wa ńkọ́ ńbẹ̀ náà? Àwọn ọmọ wa ńkọ́? Gbogbo ẹ̀yin àǹtí mi, bùrọ̀dá mi, sìstá mi, àǹtí mi, nephew mi, niece mi, ọ̀rẹ́ mi, ọ̀tá mi pàápàá, ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ̀ yìí. Peter George, ẹ kú làálàá, ẹ kú gbogbo ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń fún wa ṣe. Ọmọgbọ́láhàn Odos, Royal Suit Hotel, Baba Heritage, you're waiting for you to come out o. Sagacity, wow. Kunle Shitu, where are you tonight? Are you hiding under the chair or what? Ẹ káalẹ́, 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 gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀yin ará ilé mi, gbogbo ẹ̀yin pàdí mi tó ṣúọ̀. Ṣé dáadáa la wà? Gbogbo ilé ńkọ́? Ṣàlàáfíà ni mo bá yín? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, ó yẹ ká máa ronú sí ibi tí a ti ń bọ̀, ibi tí a dé, ibi tí a ń lọ. Ṣé gbogbo bá a ṣe ń fẹsẹ̀ kọ́ lọ́nà, ṣé à ń kẹ́kọ̀ọ́ lórí rẹ̀? Gbogbo bọ́nà ṣe lọ gẹ́rẹ́gẹ́, ṣé à ń kẹ́kọ̀ọ́ lórí rẹ̀? Lágbára Ọlọ́run ọba, a ò ní ṣubú, bẹ́ẹ̀ la ò ní jábọ́. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́ yìí, ṣùgbọ́n mo fẹ́ ká jọ jíròrò lórí rẹ̀ ni. Mo fẹ́ ká jọ jíròrò lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Aláwọn olóṣèlú a ní wọn bá dá sí kínní, a ní wọn fà kíkọ́rí pé dandan dandan Yorùbá Nation làwọn fẹ́ ṣe. Èyí wù mí, èyí ò wọ́n nílé ayé. Ṣùgbọ́n tá a bá tún rò títí, tá a rò lọ wájú, tá a rò lọ ẹ̀yìn. Esther Gold, how are you? Tá a rò lọ wájú, tá a rò lọ ẹ̀yìn, tá a rò sígbá, tá a rò sáwo, tá a fà sẹ́gbẹ̀ẹ́, tá a fà sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tá a fà sẹ́gbẹ̀ẹ́ òsì, Ó lè nídìí tí wọ́n fi darapọ̀ mọ́ wa. Kì í ṣe torí pà ń bú wọn nìkan àbá ń pariwo ní wọn lórí. Gbà míì, ẹ̀yin Yorùbá náà lè sọ pé kòkòkò báyìí náà là ń rán fún adití. Ó wà important, ó necessary ká máa kígbe nǹkan tá a fẹ́. Ṣùgbọ́n ṣé nǹkan tá a fẹ́ làwọn fẹ́? Àti pàápàá, àwọn nǹkan kan wo ló lè fà á tí wọ́n ti ní fẹ́ nǹkan tá a fẹ́? Gbogbo èyí la jọ fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ̀ yìí, so a lè mọ bá a ṣe máa jọ tọ́, a lè mọ̀nà tá a máa gbé gbà. Tẹ́ bá wo òṣèlú ilẹ̀ Location 9 dáadáa, oríṣiríṣi nǹkan ni mo fẹ́ yọ síta fún wa láṣálẹ̀ yìí tí mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́. Oríṣiríṣi nǹkan ni mo fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ̀ yìí tá a jọ máa jíròrò lórí. Kò ní pẹ́ rárá tí màá fi ṣí òpó, nítorí pé mo fẹ́ ká jọ gbéyẹ̀wò ni, mo fẹ́ ká jọ sọ ni, mo fẹ́ ká jọ yiri rẹ̀ wò ni, mo fẹ́ ká jọ deliberate lórí rẹ̀ ni, mo fẹ́ ká jọ ronú sí wò ni. Nítorí ìdí èyí, mi ì fẹ́ ká bínú síra wa lálẹ́ yìí. Mo fẹ́ ká ní ìgbọ́ra ẹni yé lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ fẹ́ ká kọ́ ọgbọ́n, ká ronú sí i, ká yànnàná ẹ̀ dáadáa, ká wò pé báwo la ṣe fẹ́ ṣe é, ọ̀nà wo la máa gbé gbà, pé báwo la ṣe fẹ́ yanjú ẹ̀. Okay. Gbogbo nǹkan yìí ni mo fẹ́ ká jọ yiri rẹ̀ wò. Gbogbo nǹkan yìí ni mo fẹ́ ká jọ yẹ̀ wò. Gbogbo nǹkan yìí ni mo fẹ́ ká jọ fi ojú ṣùnùkùn wò. Olóṣèlú tó fi 150 million àbí 500 million tó fi contest election tí ò tí pa ìdá méjì nínú ẹ̀, kò lè support wa, nítorí tó bá support wa, ó ṣòwò ṣọ́ọ̀tì ni. Ó dẹ̀ tún rò pé tóun bá ṣe dáadáa nísìnyí, bóyá wọn tún wà ń bẹ̀ ní next time, wọn á tún jẹun sókè, á tún jẹun sápò, bí Aṣíwájú Bọ́lá Ahmed ṣe máa ń sọ. The system, our system, the whole country system is corrupt. And the corruption is not Nigeria per se. The corruption is individual thing. And the corruption is not limited to the people in Nigeria. The corruption affects me, affects you. Bọ̀dá kan ló béèrè lọ́wọ́ mi jọ́ kan. Ó ní àwa tá a wà ń bí báyìí, à ní sọlé ilé ìbò. Ó ní tí wọ́n bá gbé application tá a fi wọlú yìí, Ìlú tá a wà tó bá gbé wò onítọ́ bá fẹ́ sọ wá padà sí Nàìjíríà pé a máa kọjá Nàìjíríà, Afghanistan láti máa bára wa. Mo dẹ̀ rò wò lóòótọ́, mo yẹ̀ wò lóòótọ́, mo rí pé arákùnrin yìí ò parọ́, ṣùgbọ́n à ń bú àwọn olóṣèlú, à ń bú àwọn ìjọba tó wà nílẹ̀ Nàìjíríà. Nítorí pé kò sí nǹkan tó máa káyàn lọ́wọ́ kò láti má ṣe ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí nǹkan tó bá máa káyàn lọ́wọ́ kò bá wà ń bẹ́ẹ̀, ó dá mi lójú pé àwọn èèyàn ní máa ṣe ìbàjẹ́. Ṣùgbọ́n bí a ṣe ń gbé sókè lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn kan ń fà wálẹ̀, ẹ jẹ́ ká wo ìtàn rẹ̀ àti ìkọsẹ̀jáyé àwọn nǹkan wọ̀nyí. Tá a bá wò dáadáa, a lè túnṣe, a lè ṣe bó ṣe yẹ ká ṣe, a lè rí bó ṣe yẹ kó rí. Òfin ilẹ̀ Gẹ̀ẹ́sì is called English law. Tẹ́ bá sign contract wọ́n ní this contract is governed by English law. Ṣùgbọ́n òfin ilẹ̀ tiwa is still being governed by English law. Ìjọ tá a bá jẹ́ kí òfin wa bẹ̀rẹ̀ sí governed by Yorùbá law ni nǹkan yàtọ̀. Kò sí system, gẹ́gẹ́ bí ẹ̀kan ṣe béèrè pé à ní system, kò sí irú system tẹ́ lè ní ní orílẹ̀-èdè Nàìjíríà tó lè ṣiṣẹ́, nítorí pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà máa wà níbẹ̀. Ẹ lè gbé sọnù, nítorí pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, orílẹ̀-èdè ni. Ní France, èdè wo ni wọ́n sọ ń bẹ̀? Wọ́n sọ French. Wọ́n sọ French and Dutch papọ̀ níbẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà, èdè tó wà ní Nàìjíríà, ẹtìkẹ́ ni o, ẹtìkẹ́. Obey kọrin kan in the 70s, ó ní ìwọ gbà, èmi ò gbà ló ń di akitiyan. And there's so many of us that we cry wolf unnecessarily. Lẹ́ni, and delete our video kan, old videos, to create space on the phone. Àwa rí fídíò kan tí èèyàn kan jù wá ní January pé ah, January o, ẹ má jáde o, wọ́n máa bẹ́yàn lórí ni o, wọ́n máa pa wọ́n ni o, wọ́n máa ṣègbà ni o, wọ́n máa ṣàwo ni o, wọ́n máa ṣe kó bàbá ṣáàsùn. Ṣó necessary ṣá? January ogun máa bẹ̀rẹ̀ ni o, a máa jà ni o, ṣó necessary ṣá? Mi rò pé necessary. Ìdí tí mo ṣe sọ pé mi rò pé necessary ni wípé tí ẹ bá rí nǹkan dájú, ẹ má sọ ń pa ẹ́.
Láàárọ̀ yìí, wọ́n send video kan sí mi, wọ́n send voice note kan sí mi. Arábìnrin wa kan ló ṣe. Wọ́n ní ní Ìgàngán, Sẹ́ríkì, àwọn ọmọ Sẹ́ríkì, wọ́n ti lọ fi bọ́ọ̀sì kóbọn wọlé. Àwọn ẹlòmíì wọn ní béèrè pé ṣóòótọ́ ni àbírọ́ ni, wọ́n kàn máa bẹ́ sórí ìlà ni, wọ́n máa fún ọ straight pé wọ́n ti kó bọ́ wọlé, wọ́n ti gbá, wọ́n ti sáwọ́. Tẹ́lómi bá ń sọ nǹkan tí yóò mọ̀ nípa ẹ̀, iṣan ọrùn ẹ̀ báyìí á máa tó àtàǹpàkò mi yìí tó máa máa dìde. Tó bá tójọ́ 2 sọ́jọ́ 3, àṣírí á wá tú pé kò rí bẹ́ẹ̀. Mo rántí bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, one of my closest ally, pàdí mi tó sure, bóná ṣe ránṣọ ọrùn jọ náà nìyẹn. Màá forúkọ bò láṣìírí nítorí pé pàdí mi ni omi gbọ́dọ̀ sọ̀rọ̀ pàdí mi láìda, mi lè pe pàdí mi lọ́lẹ̀. Ah, Gani Adam, wákìlù kan náà mú wákìlù kan ó, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìhà ìgbà wọ́n yìí. Níṣẹ́ náà, níṣẹ́ ọ̀rẹ́ mi ìrànjú bí adódì níjọ́ náà, ọ̀rẹ́ mi ni o, pàdí mi tó ṣùọ́ ni o. Mo kàn fi ṣe àpèjúwe ni. I'm not here to bring anybody down because I can't even bring him down. He hasn't done anything for him to be brought down. And I don't even have the capability to bring anyone down. But let us investigate every report before we fling it out. The other day, when Akeredolu's issue came out, I said, ah, bàbá ò jẹ́ sọ bẹ́ẹ̀. Kì í ṣe bí tá a di sí, bàbá ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ah, ẹ ti gba aṣọ yín lé ní omi pé last week la post ẹ̀, kì í ṣe tani tá a post ní week yìí o. Tó bá yín pẹ́ tá a post ní week ni àfikún yẹn àwọn abẹ̀rù yín o. And I know that it takes about 8 days for people in the state to get their clothes. 8 days, including Saturday and Sunday combined. Yes. But we, you, me, are the people who can change this. And how do we change it? If you share anything, if I share anything to you and you find out it's a lie, and you've shared it, go back and delete it. And don't watch me for the next few days. Because mo sure pé tẹ́ bá lọ ra ẹ̀wà níbì kan níjọ́ kan kó pàkúta, kẹ́tún lọ ra ẹ̀wà ńbẹ̀ níjọ́ mi kó tún pa òkúta, ẹ̀ ní lọ ra ẹ̀wà ńbẹ̀ mọ́. Tàbí tẹ́ bá lọ ra iyán bì kan tí èèyàn bá dáa. How did you know, Uncle Edward? Are you a seer? How do you know yours will be delivered? Did I send you a tracking? Maybe you are tracking it. Okay, maybe. But the fact still remains that we are supporters of bad things. We support bad things. Okay. That's a good thing. At least you know it's coming.
Until we stop supporting bad things, that is when the world will become better. Martin Luther King said something. I don't know how he put it, but I'm going to rephrase it and say it in my own word. It might mean something else when I say. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n tán, ọ̀rọ̀ àhesọ, ọ̀rọ̀ tí wọ́n pín sọ, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, sometimes wọ́n máa miss along the line. The real perpetrators of evil are not the bad ones, but the one that see it and overlook it. They're actually the bad ones. Because if you don't let evil thrive in an area, it won't take long before evil stops. But if you are still shielding bad things, shielding evil, shielding wickedness, then we are part of the problem. Definitely, we are part of the problem. Until you said no to evil, that is when things will be better. Until you call evil evil, that is when the world will be a better place. Until you don't support Ọ̀gá mi, I'm guilty, I'm sorry. We're trying to send some few things to Nigeria. The thing we're supposed to send, we're trying to send it. So we have to make it. We have to work on it. And it's a hard work. That's why. I'm sorry, my brother. Thank you for asking it. And we're trying to balance it for people here and there. It would be better if I do one at 8 o'clock in the night here and do one at 12 o'clock. For people who are just finishing work in the Big Apple, in America, in Canada, and people that are just waking up in Asia. So the best thing I want us to do is this. I want us to always speak against evil. I said something on the program maybe last week. I said to you, I said, if I'm doing something bad and you don't complain, I'll keep feeding you with bad things. If I'm feeding you with bad things, tell me you are not gullible. Don't follow me. Move away from my channel. Call me names. Call me idiot. Then I will be forced to change. But if I'm doing something bad, cool DJ. Wow, thank you for that. Do that as soon as possible. Because I can't believe it. I know somebody, I'm not going to mention their name. They have all the design of all our shirt. And you know what? A couple of days ago, they saw this, they buy it straight away. And they said, "Can I pay for the next two design you're going to do?" And I said, "Why?" He said, "But you haven't seen it." He said, "Everywhere I wear your clothes to, people are just coming to me to say hello, I like your shirt, where did you get it from? What does it mean?" And that's what we want.
Yes, true. People are doing evil to you, and you're not complaining. It means you're consenting to it, to the evil. Call a spade a spade. Like my sister Erelu Abike will say it. Call a spade a spade. When I was a little boy, when I was a very, very little boy, OYO has an advert. And I'm going to say the advert. But pardon me, my voice is not very palatable tonight. My voice is not very sweet tonight. I'm still trying my best. Onímọ́tò ń gbé ọ̀rọ̀ ọ̀run, ó sì tún rojọ́ wẹ́wẹ́. Ìwọ ṣe wá jẹ́ kìkì àròyé bí ẹyẹ ìbáàkà. There's so many of us that we know that this country called Nigeria is not good for us, but we're still covering it. We're still clamoring for one Nigeria. I have a friend, another friend. I don't know, maybe some of my friends will unfriend me tomorrow. You run a program called Better Naija. And I look at him and say, boy, you must be a stupid idiot. Don't tell him I call him that. It's a narrative. I didn't call him idiot. It's a narrative. Because not an idiot. Because if Nigeria is better, what are you doing here? Go back there and live there and work there. If care is not taking you, you'll be selling pure water. Because with all your masters and whatever degree you have, you still sell pure water. Wàá rìn láti Òṣòdì dé Palmgrove dé Gànmú, wàá tún rìn padà dé Agége, látàgége wàá tún forí lé Àkọkà, wàá gbọ́nà ẹ̀yìn, tó bá tún dé wàá tún kọrí sí Dálékọ́, Orílowó, Èjìgbò nígbà tó bá bẹ̀rẹ̀ sí wáṣẹ́. Because I don't know why you will be clamoring for better Naija. I watched a video today. The video was made in 1979 or 1999, 79 or 99. The problem they were talking about in that video then is still the same problem today. How many years ago? Still the same problem. And it has even gone worse. And some people are still saying better Naija. Better Naija. How will it be better when it's going worse and worse every day? And you know why? Because we are using English law. By the time we start using Yoruba law, things will be better. If I talk about Yoruba law in depth now, some people will call me names. I have a gentleman. I save his name on my phone, Foolish. Foolish man. That's the name I save his name as. Because he's been hammering me about this Olokun. Okay, I've seen your message, sir. Thank you very much for that. Thank you. Thank you very much, sir. I really appreciate you, sir. God bless you. Wow. Okay, I will check that for you, sir. I'll check that. I actually save your name as well.
I save your name. Thank you. Maybe after the show, I will call you. This gentleman, I save his name as stupid, foolish man. Because he's fighting me about this Oriolokun thing. And he said to me, somebody said this about this, how viable it is. And I look at what he said, someone said, and I said, maybe the person is not well informed. And he come back to me and said, this is what I don't like about you Nigerians. Because as soon as you don't agree to somebody's idea, you tell people that they're not well informed. I look at the man and I said, this man must be about 40 years or 30 something years. I don't think it's up to 50 years. Because if it's 50 something, we remember when they used to sell yam on the side of the road, and there's nobody selling the yam there. They put the yam on the side of the road and they're gone. And you get there, you buy the one you want to buy, and you go. That time they were not using English law. They were using Yoruba law. And it works. As soon as we throw our own thing away and pick up another man's thing, then we run the risk of getting into problem. Oh, Abraham Amos, you can wash it tomorrow. I know you might be going to work tomorrow. Just wash it tomorrow, please. Yeah. Good night. I love you. Thank you for coming anyway. Sister Fọláṣadé. Pè ní lórúkọ yín o. F, orúkọ yín tó bẹ̀rẹ̀ pẹ̀lú F. Okay, so everything that belongs to us, we put it in a bin and we pick up another man's thing. It's like that. Yorùbá dẹ̀ sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, sídìí ọmọ ẹlòmíì. That's what. But you know what? This is exactly what we're doing. We're building another people's culture. We're building their country. And we live in our own in ruin. And this is not going to work for long. It can never work for long. It can only work for a short time. Because no matter how long you've been here, you're coming back from Nigeria. One day they're going to ask you, where are you from originally? You can have their passport, but they're still telling you you're not part of this system here. You're foreigner. So where are you from? Let's go back to Igangan story because some Igangan people are here. So they said about the Igangan, they said, this morning they said, Seriki or whatever his name is, wọ́n ti lọ kó ìbọn wọlé, wọ́n ti kó ìbọn wọlé. And I called the lady and said, this is your voice, what happened? And she explained everything to me. Thank you, Uncle Larry. Go and sleep. You wash it tomorrow, Uncle Larry. Please, go and sleep. Let the people who are in afternoon, late evening, let them wash it. You can wash it tomorrow. And I promise you, I will start early tomorrow. I won't wait this late. One of the things that make me late is this. Let me just show you guys before I go on. I don't know if you've seen this evening. Did you see this?
That's one of the things I was doing that make me come late. Sorry for that. So, as I was saying, there are so many things and so many things and so many things and so many things. And until we get all those things right, we're wasting our time. We are. It's just a fact of life. Fact of life. Until we put things right, until we do things right, we're wasting our time. So I called them, I called the lady, I said, "What happened?" And they explained everything to me. And I said, "Okay, no problem. You know what? We work on it. And by the grace of God, within the next few days, you will see the result of what we do. So I might probably give you a sneak preview of what we plan about. We're not folding our hands again. We will get Yoruba Nation. No matter what we do, we will get Yoruba Nation. Nobody can stop that. That's a reality. But we have to play it fairly. Anybody that's not supporting Yoruba Nation, we shouldn't be attacking them. Especially the politicians. And I'll tell you the reason. About the election, some of them spent 50 million naira, 500 million. Some of them spent 200 million naira, 300 million naira. It's business. Politics in Nigeria is business. It's a complete business. My voice is cracking. Okay, I think it's my noise gate. So I'll turn the noise gate and compress. So if you can hear me clearly now, just press 1. Thank you. If you can hear me properly now, just press 1. And if not, press 3. Okay, some people can hear me clearly. Fatai Aderoju. I've taken the compressor off and I've taken the noise gate down. Hopefully, it should be better. Adedun Adegbite. Wow. I got 333. So the voice is still bad. Just give me some few seconds. Let me try and fix it because it's no point in me talking to you and you can't hear me. I'm going to try and listen to it myself. I'm sorry, guys.
Okay. Maybe I can, if I can hear myself now, I will know how to fix the problem. I think it's better. Okay, I think I know what it is. Yeah, my microphone. Just give me just 1 minute. I'll fix it completely now and it will be okay. One second, please, guys. It's fixed. Fixed. Let me know if it's fixed. Okay, what about now? Is it fixed now? Completely fixed? Thank you. Thank you. Thank you. I think it should be fixed now. Okay, let's go back to where we are. So the major problem we have is this. Thank you very much, guys. Thank you. Thank you. I can see that it's been fixed. I think the thing was crashing my top. That's what happened. Fixing problem our way, because when there's a major problem now, Christian, Muslim, Hindus, everybody, no matter what religions you're doing, we all went back to basis. We want to use our Yoruba ways to solve the problem. So if we want to use Yoruba way to solve problem, why don't we use Yoruba way on a day-to-day basis? So it's good to use Yoruba way to solve this problem, but it's not good to use Yoruba way to live your day-to-day life. So if you believe, if you sincerely believe that Yoruba way can take us out of these problems, if you sincerely believe, and if you're clamoring to use it, so why do you want to do it now and not sometimes and not every time? So if you can use it now, because ó pè yín nísìnyí láti lò, so you are one of those people that wants to do something that pays you or not something that is right every time. Don't get me wrong. I'm a church leader. And I don't stop anybody from doing whatever they want to do. I said something some times ago. No, I'm not telling you no names. These guys are my friends. I'm not going to stab my friends in the back. But the most important thing in life is this. If you're in a hurry, you want to go from Abeokuta to Ibadan, and you can take a car to Ibadan. So if you're not in a hurry, You prefer to walk. I'm sure you won't do that. That's a scenario. And that's a big scenario. The elites back home, we don't need to abuse them because we don't need them to do anything for us. They can't do anything for us. The elite, the senator, the doctors, the rich people in Nigeria, what's the percentage? They're still there. They're still there. We're working on it. We're working on it. We're working on it, and it's not stopping us from doing what we want to do. And some of the things I'm chasing, if I get it, you will soon know what happens to them. What I'm chasing, if I ever, ever get it, you will soon know what will happen. And I'll get it by the grace of God. You understand? And it will work when I get it. It will work for me. I buy too many lies. I'm sure I won't buy lies anymore. I'm sure the time to find the real thing is here now. As I was saying, we don't need a lot of the elites because they are not many. Because what we need is mass movement. Mass movement. Mass movement. And mass movement, when it happens, you know what will happen? It leads to anarchy. When it leads to anarchy, it leads to civil disobedience. It turns to where the government cannot function again. And this is what I'm clamoring for. Sensitize more people so that they can follow what we're following, so they can see the truth, they can see the betterness in what we're doing. A sister gave me an idea today and said, show them the hospital here. I might start showing hospital, how GP, doctor surgery works here. You're not feeling fine, you just walk to the GP. I might go there and interview some few people at the entrance. If you're gonna get coronavirus here, you just phone the center and you arrange it, and you book an appointment, you go there and get it. You don't have to bribe anybody. You don't have to pay anybody. I remember when we were young, we used to go to dispensary. I don't know if anybody knows dispensary. In Ibadan, it used to be at Eleyele. Past the railway quarters. Yes, railway quarters. There used to be railway quarters. Railway staff quarters. There used to be. In Eleyele. So past there on the left hand side there, the same thing like a doctor's surgery here, even though I didn't know doctor's surgery then. But the same thing. So what we want to do is to show them, say, when we get Oduduwa Nation, these are some of the things you will start getting. If you're not feeling fine, you just go to the hospital, your GP, or dispensary, or whatever we want to call it. You will get seen there. You don't have to pay anybody. You don't have to buy a card. You don't have to buy medicine. You get your medicine. If there's an accident, the ambulance will come and get you.
If you're pregnant and you're in labor, you just phone the ambulance. They'll come and get you and take you to the hospital. You know the kind of service I'm offering you guys here at Heritage? That's the kind of service we want to offer when we get our Yoruba nation. Yes, I might not answer every call because I don't have the facilities, the staff, I don't have the manpower. But in most occasions, I call people back. Respond at least. At least. I answered about 95% of my call or called them back. Yes. Very soon, I will follow somebody for a week. How they live their life for 1 week. And this is what we will show. Yeah, incident, you call fire brigade. And the fire brigade you will call will have water. And they will not arrive after the house has finished burning. By the grace of God, the first shipment of the T-shirt we are doing in Nigeria, we should have one going next week or two even actually going next week. We should have at least two consignment going next week. One will be express and the other one will be slow. A dẹ̀ ní fi ojúṣàájú ṣe rárá. We will do it squarely, fairly. Are you not going to work tomorrow, Peter? If you're going to work tomorrow, you need to go and sleep, bro. Okay, did all the shirt fit you? Okay, bí Saturday ṣe máa rí àti Friday láti máa mọ̀. All the people that bought T-shirt already from us, please tell me about the quality. Be sincere, don't lie. Oh, if you lie, God is watching you. And if you lie, I don't think you are helping me. Those of you that got T-shirt. Yes. Women, we have access to routine checkup. We will look for a pregnant woman we can follow as well. And at the doorstep of the doctor's surgery, we will try and interview some few people, so that people back home can see exactly what they're missing. How it's supposed to be done. Because poverty has been the routine of some people's life, and they don't know anything apart from poverty. So it's very hard for them to change, to appreciate something good that might come, so that they can stop taking 1,000 naira from politicians. Let me have your take on this. I'm going to open the line so that we can talk. Sensible talk, please, guys. Constructive, nothing to bring us back, but something to encourage everyone who are listening to this program tonight. Kì í ṣe nǹkan tó máa bí àwọn èèyàn nínú, That will encourage people more. That is what we want. The line is open. Please don't rush to call. If someone is calling, if I'm talking to somebody, wait till I finish talking to that person before you call. And if you're unlucky and someone else is in, give them some time. Don't let everybody just call at the same time. Thank you, my brother Femi. Thank you. So, these are some of the things that needs to happen. The police is a civil servant, is a public servant. The nurses are public servants. Even the people that work in the media like me, we will be public servants. I keep telling you, you're my boss. And I keep making sure that when you call me, I respect you. I have never, never disrespect anybody that called me privately. Never. On the show, yes, I might have to put some stop to some few things. Because if I don't do, they will change the narrative of the show I'm doing. And I don't want that. I want it to be educative. And I want to make sure that it's only what I want people to say is what they're saying. Wow. Christopher, it's Yoruba nation, it's not Oduduwa nation. You stand with Yoruba nation. Gone are the days when I give my money to all these designer wears. I don't anymore. And so many of my friends and so many of you are not wearing designer clothes anymore. You're wearing Oduduwa clothes instead. Because the more you wear it, the more awareness you're creating. And the more awareness we get, the easier our agitation will be. That's why some people are paying to give 10 t-shirts out to people in Nigeria. Everything we said, everything. I said £2.50, 2,500 for each t-shirt. But I said to people, wrap it up to £50. Because that will make sure that when we don't have the access to the sea shipping that some people are offering us for free, then we can send some by here. A bag is £140, I was told, to send it by here. Thank God for good Samaritans like you and everybody else and me and them and every one of us that are actually financing this. I try to explain why we want to run away from Oduduwa nation, because it's actually becoming an issue. Some people are not descendant of Oduduwa, but they're Yoruba, and they complain. And I look at their complaint and I see sense. Agbonmiregun is the son of Obatala, and Obatala doesn't relate to Oduduwa in any form or fashion. They separate families. That is why it's becoming an issue to them, because they said, we're not going to support it. If you want to call it Oduduwa, because we're not Oduduwa, we're Yoruba. And somebody say, ah, Yoruba is an Hausa name. There was Ivory Coast sometimes, they change it to Cote d'Ivoire. We can change it to anything we like later on. No, no, no. I will never back down. Never. Hello, sir. Ṣé fẹ́ dá sí ni, sir? Ṣé fẹ́ dá sí ni, sir? Hello, sir.
Ẹ kú ètò náà, olótú.
Ẹ ṣé sà, ẹ ṣé o, a dúpẹ́ o. À ń gbọ́ yín sà.
Hello, olótú.
À ń gbọ́ yín sà.
Ẹ káàárọ̀. Ẹ kú ètò náà, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ káàárọ̀ bẹ́ẹ̀ o. Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣe rí àwa Yorùbá, mo fẹ́ ká pàkíyèsí ara wa sí nǹkan kan.
Yes, sir.
Àwọn nǹkan kan tó wà tá à ń ṣe mistake ẹ̀ tí ò yẹ ká máa ṣe. Because ẹ wo àwọn ọmọ tí ó lọ sí ọ̀dọ̀ wákìlì yìí táwọn ìjọba mú látijọ́ yìí. Kò dábàá ṣe gbé ìgbésẹ̀ kankan lórí wọn. Torí tá bá wò lọ wò bọ̀, àwọn ọmọ yìí náà, àwa ló ń jà fún o. Nítorí wa ló ṣe fẹ̀mí ara wọn lọ wéwu o. Àmọ́ gbogbo ọkàn àwọn èèyàn, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho nìkan kọ́ ló ń ṣiṣẹ́ Yorùbá o. Òun nìkan ò dẹ̀ lè dáṣẹ́ Yorùbá ṣe. So tàbá wá rí pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, ó yẹ ká gbárùkù tí wọ́n ní o. Kò yẹ ká ṣe kò kàn ní tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ àwọn. Torí tá bá gbárùkù tí wọ́n, tí gbogbo wa jáde tán, tá pariwo mọ́ àwọn ìjọba, mo nígbàgbọ́ pé ẹ̀rù á bá wọn, wọn ti fà àwọn ọmọ yìí lẹ̀ látijọ́ yìí. Ìgbà tó mọ́ àwọn ọmọ yìí látijọ́ yìí, tá a ṣe nǹkan kan sí ni àwọn ìjọba náà ṣe ń bìlífù, lọ́ ṣe ń lérò kan lọ́kàn wọn pé ohun táwọn ṣe ohun tó dáa ni. Ìyẹn ló ṣe fà àwọn ọmọ yẹn sáhàámọ́. Because and bọ́dẹ̀ ṣe fà àwọn ọmọ yìí náà sáhàámọ́ rè, mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ẹgbẹ́ mi náà tó kù, because bébí ṣe mọ̀, kì í ṣe Ìgbòho nìkan ló ń ṣiṣẹ́ o, àìmọye ẹgbẹ́ oríṣiríṣi tẹ́ńpọ́n ń ṣiṣẹ́ ọ̀rọ̀ ọjà ìjìjà tó ń jìjà gbára Yorùbá yìí, tó tiẹ̀ gbà, tó ṣe fídíò, tó ṣe nǹkan kankan, tó dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Àmọ́ àwa Yorùbá máa ń fẹ́ kárí ni, kárí ni, kárí ni nìkan kọ́ níṣẹ́ o.
Òótọ́ ọ̀rọ̀.
And ọwọ́ tá wà yìí, àsìkò tá wà yìí, ó yẹ ká gbárùkù tira wa because tó bá yẹ pé bó ṣe ti mú wọn yẹn ajáde tó ti sìn, wọn á ti fà wọn yìí lẹ̀ tí ó ní sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tọ́wọ́ dẹ̀ ṣe wá gbárùkù tí wọ́n yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé ó máa kó ìrẹ̀wẹ̀sì ọkàn bọ́pọ̀ ẹlòmíì o.
Òótọ́ ọ̀rọ̀.
Àsìkò tá a dẹ̀ dé yìí, àsìkò tí ò yẹ kí ìrẹ̀wẹ̀sì ọkàn mú wa ní, àsìkò tó yẹ ká ṣèṣe pé a ti gbà á, because ilẹ̀ Oòduà yìí, Yorùbá nation wa yìí, ó yẹ ká gbà á ní, a dẹ̀ ti gbà á. Àsìkò yẹn la wà yìí. Àmọ́ tá a bá fọwọ́sowọ́pọ̀, tá a ṣe pé ẹ àwọn yẹn wọ́n ń ṣe àwọn tí mo support, àwọn yẹn wọ́n ń ṣe ara wa, à ń ṣèkà fúnra wa ni. Ó yẹ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ ni, torí àìrìn ọmọ ejò ló ń jọ ọmọ ejò wá ń yà o.
Bẹ́ẹ̀ni o.
Nígbà tá a dẹ̀ ti rí pé àwọn olórí, àwọn olóṣèlú, àwọn kábíyèsí wa, bí àwọn ọba òkòlù tèmi ò ní dárúkọ ọmọra wọn náà ti support wa yẹn, ó yẹ káwa gangan support ara wa, torí àwọn tá à ń sọ yìí, mélòó ni wọn, ọ̀pọ̀ tó wa.
Òótọ́ ọ̀rọ̀.
So ẹ jọ̀ọ́, màá fẹ́ jẹ́ ká gbìyànjú ká wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn ká aṣọ ìkan. Kódà ní ìjẹta oníjẹta, ó jẹ́ dúndùn nú mi ìgbà tí máa dé Ọ̀tà, tí mo rí pé àwọn ará Ọ̀tà náà jáde tán lọ́pọ̀ yanturu lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni. Tó dẹ̀ tí báwọn yẹn náà jáde níbẹ̀ yẹn, definitely ó yẹ ká rí pé a ti ń ní ground, a ti ń ní ìlọsíwájú lórí iṣẹ́ wa ni. Bẹ́ẹ̀ náà làgègè lẹ́kọ̀ọ́ ọ̀jáde, bẹ́ẹ̀ náà ní Yànà Pàjá ọ̀jáde, débi báwọn ẹ̀jẹ̀ tó ti ta flag sí títì bó ṣe ṣe ń sùúrù lérè lẹ́kọ̀ọ́ náà ni. Tó ó wá yẹ ká wá kóra wa jọ pọ̀, tá bá rí pé yà ń jẹ̀ kan wá ń bì kan, ó yẹ ká rí pa àgbègbè wa jáde tán, ká gbárùkù tí ẹni tí yà ń jẹ yẹn, káwọn ìjọba lè mọ̀ pé ìṣọ̀kan wà lára wa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lèmi rí tèmi rò tí fẹ́ pàkíyèsí wa sí.
Ẹ má jà dá gbogbo iṣẹ́ yìí, ẹ má jà dá gbogbo ògo yìí, ẹ má jà dá gbogbo oríyìn yìí fún Sunday nìkan, torí Sunday ò lè wà ní Ìbàràpá, ó wà láyẹtẹ̀, ó wà ní abúlé pupa, ó wà ní Làlátẹ̀. Kò possible o, because nírú àná toró ti dàná sìn àgbọ̀npá àwọn ọmọ Sẹ́ríkì tí Sunday Igboho dé ní Ìbàràpá, wọ́n tún ti padà síbẹ̀ lénìí, tìbọntìbọn lọ́pọ̀ yanturu ni. Ọ̀rọ̀ yìí nǹkan tó fi kó mọ̀ wọbẹ̀ ẹ́ lè ní àwọn èèyàn kan náà ṣáà ló máa lọ lé wọn bíbẹ̀ báyìí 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 báyìí, tọ́ọ̀ ní fi wọ́n lẹ̀ lọ́rùn kan wà ń bẹ̀. Tó kọ́ jọ ọjà gbárùkù tira wa, because tàbá fi dá èèyàn kan, ó máa sóhun náà o.
Definitely.
Definitely, tó bá dẹ̀ ti fi lè sóhun náà, àbí tíjọba kan bá rí i pé òun nìkan la dáṣẹ́ yìí dá, àbí òun nìkan la gbéṣẹ́ yìí lé lórí, Wọ́n á fẹ́ wá gbogbo ọ̀nà, wọ́n á fẹ́ wá gbogbo ọ̀nà láti kán ìyẹ́ òun náà.
Wọ́n fún bò.
Àmọ́ tó bá rí pé gbogbo wa pọ̀, ajáde lọ́tùn, ajáde lósì, ajáde wájú, ajáde lẹ́yìn, àwọn náà máa rí pé kò ságbára kankan táwọn fẹ́ sà lórí wa mọ́ o. Wọ́n á fún wa ní nǹkan tá à ń fẹ́ ni.
Òótọ́ ọ̀rọ̀.
Tó kọ́ jọ, kọ́ jọ, mo tún bẹ̀ wọ́n ni, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọwọ̀, ẹ jẹ́ á rìn pọ̀, kí a má jẹ wá bí a ṣe ń jọ méjò torí àìrìn pọ̀ méjò ló ń jọ méjò ń yà o. Àìmọ́ mílíọ̀nù Sunday Igboho ó wà nílẹ̀ Yorùbá tó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. So ẹ máa jẹ́ ká torí pé àmọ́ àwọn yẹn, àbá àrí àwọn yẹn, àbáwọn yẹn pariwo ara wọn. Kì í ṣe gbogbo èèyàn náà ló ń fẹ́ láti polú kókìkí ara ẹ̀, because ẹlòmíín mọ̀ pé tóun bá ṣò lásán nínú fọ́tò, àwọn ẹbí òun ọ̀ ní gbà.
Ẹlòmíì sà.
Ọmọ afẹ́ ká.
Bàbá, nínú nǹkan tí fún àfikún nǹkan tẹ́ ń sọ sà, right? Màmá mi máa ń kòwé kan nígbà tí mo wà ní kékeré, wọ́n ní afífìlà pínrín ọjọ́ kan ní iyẹ̀ mọ́.
Ọjọ́ kan ní mọ́, bẹ́ẹ̀ ni.
Bóyá torí pé kán bá máa sọ wọ́n di afífìlà pínrín pé ìsìn, especially nǹkan tí mò ń sọ níbẹ̀ ni pé Yorùbá way, ṣé tó bá pè wá nìkan la fẹ́ ṣe Yorùbá way? Tí ò bá pè wá, a fẹ́ ṣe the English way ni. Kí wọ́n má di pé later wọ́n máa lọ máa wò pé, ah, bọ́bọ́ yẹn ológun, ṣùgbọ́n gbà tó ẹ ní ìdí ògùn, ẹni tó máa gbà yín lẹ̀, ẹ lọ bá ológun, ológun dẹ̀ gbà yín lẹ̀. Ìgbà tó gbà yín tẹ̀ tán, ẹ wá bẹ̀rẹ̀ sí pé lólógun.
Lólógùn, bẹ́ẹ̀ ni, ẹ ṣe, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó pẹ̀lú tèmi náà sọ yìí, because àìmọye èèyàn míì náà tó níṣẹ́ lọ́wọ́ tí ò fẹ́ káwọn èèyàn sọ̀hún lẹ́nu ládùúgbò, tó fẹ́ kọ́ sọ̀hún lórúkọ yá má dọ́dọ̀ ẹ̀, ológun ní o, ológun ní o. So kọjọ ọjà wà nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, kọ́ tètè tú wọ́n lẹ̀, kó má lé ọ̀pọ̀ ọmọ sásẹ́yìn. Yẹn ni mo ní kí n pàkíyèsí wá sí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe náà, Ọlọ́run á fún yín ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn tó dẹ̀ ran àwa tá à ń jáde náà lọ́wọ́, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún wọn.
Àmín.
Ọlọ́run á ṣàánú àwọn náà, ọ̀n nínà kan tọ́kọ́ tó rí mi, ọ̀n ní wọ́wọ́ tì kọ́ máa jó sú wọn.
Àmín.
Gbogbo ọ̀nà náà ni kọ́ jọ kọ́ jọ kọ́ fi ràn wá lọ́wọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kọ́ máa jẹ́ kí rẹ̀ bá wọn ni mo ní kí n sọ.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Thank you very much for that.
Ọ̀dà bá.
Nǹkan tí màá ṣe ni pé màá wọ anybody tó bá fẹ́ fi anything ránṣẹ́ sáwọn ìyàwó wọn àbáwọn gangan fúnra wọn, kó contact mi ní lórí nọ́mbà tó wà yìí.
Ẹ ṣé.
Màá dẹ̀ make sure pé mo ṣètò ẹ̀. So màá dẹ̀ make sure pé ẹni tí n bá ṣètò ẹ̀ fún, ó wá sórí line, ó wá sọ fún wọn pé nǹkan tẹ́ fi ránṣẹ́, wọ́n fi jíṣẹ́ fáwọn o. I will want to do that so that I can use it to encourage them. Mo dẹ̀ ń fi yí ọmọ Yorùbá lé ní gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi pátápátá lé ní pé nǹkan tí mò ń lé, tó bá tẹ̀ mí lọ́wọ́, ìjọ tó ń bá mú wọn lọ court again, ìjọ yẹn làwọn boys náà máa free lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run. Nǹkan tí mò ń lé, tó bá tẹ̀ mí lọ́wọ́ o, ìjọ tó ń bá mú wọn lọ court again, tó bá dẹ̀ ti tẹ̀ mí lọ́wọ́, máa sọ fún yín pé ẹ̀yin èèyàn, ó ti tẹ̀ mí lọ́wọ́, ẹ jẹ́ kó mú wọn lọ court ìjọ mi, káwọ́ bóyá wọn máa free wọn àbọ̀ ní free wọn. Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín. Thank you very much, sir. Thank you.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ti pè mí, ẹ má bínú, mo fẹ́ gba gbogbo èèyàn láàyè láti sọ̀rọ̀ dáadáa lénìí. Mi ò ní lé ẹnikẹ́ni kúrò lórí ìlà gìrìgìrì. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ, in as much as bá ti sọ nǹkan tí ó lòdì sí nǹkan tá à ń sọ lọ́wọ́, right? Then àǹtí mi kan sọ, èèyàn mi kan sọ lórí ìlà pé ẹ jẹ́ ká bá bàbá wa yìí sọ̀rọ̀. Bàbá, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì. Yes sir, ọ̀gá mi. Yes sir, àjọ ń ṣe ni o.
Ọlọ́run á máa fi tagbára dọ̀kun.
Àmín.
Pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ mention nípa mass movement nípa agitation àwa yìí.
Bẹ́ẹ̀ni sir.
Èmi rí i pé tó mass movement yẹn náà ní ọ̀nà jù. Torí pé tí àwa tá a jẹ́ Yorùbá sí, tá a bá ka ìtàn àti gbogbo tó ti ṣẹlẹ̀ nínú gbogbo ibi tí àwọn tí wọ́n yàn án jẹ tí wọ́n fi ń bọ́ lọ́wọ́ àwọn tí wọ́n yàn wọ́n jẹ, ọ̀nà tí ó fẹ́ dára jù nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ó dára fún pé níbẹ̀rẹ̀ gbogbo ń tá a ní a lè kó délẹ̀ lérí. Yẹn pé kò ní mú, kì í ṣe pé bóyá sáfógun, bóyá bẹ̀rù àìsàn ọmọ ojú. Àwọn fẹ́ mọ̀ pé Yorùbá ní kànìkéṣu torí ó kan wọ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Torí gbogbo ń tá a ní la fálù rẹ̀ láwọn àtàjẹ́ Yorùbá a dẹ̀ fẹ́ kó dé ibi tí à ń lọ yẹ ọ̀kan nìyẹn.
Ilẹ̀ ìlérí.
Ẹ̀kejì mẹ́rin pé tọ̀ mass movement máa ń fún àwa aráàlú ní agbára, ó máa ń fún wa ní taste pé tọ̀ aráàlú ló lágbára. Tá a bá kàn ṣe arúmọjẹ kan láàrin ijọ́ méjì, ijọ́ mẹ́ta kan, tá a ní agbáńtà fẹ́ gbà, aráàlú ò ní feel ẹ̀, wọn ò ní mọ iye ẹ̀. Wọn ò ní mọ iye ẹ̀ bọ́kọ́ tí tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe for life ni, a fẹ́ bọ́ lóko ewu yẹn ni. Nítorí lè fún wa ní taste yẹn tó pé tá a bá sí mọ́ gan táwọn ọmọ ọmọ ń bẹ, wọn náà ní pé tọ̀ gbogbo èèyàn kọ̀ọ̀kan tí jẹ́ Yorùbá kan feel tí wọ́n tá a fẹ́ ṣe yìí, kó mọ̀ yẹ nìkan kankan lẹ́lẹ̀. Kó wá láti ọ̀dọ̀ àwọn èèyàn bí ṣe ń lọ yìí láti gbèríko tí ń wọ́ bọ̀ wá sílùú wẹ́rẹ́wẹ́rẹ́ títí tí ó fi kan gbogbo àtàwọn tó wà nílé àtàwọn tó wà ní níta.
Diaspora.
So kókó ọ̀rọ̀ mi níbẹ̀ ó ní wípé tá a bá fẹ́ kí ìlú wa kí ó jẹ́ ìlú tó yẹ pé alábòsí ò ní láyà má láéláé láti wá yàn wá jẹ, thousands of years to come, tí wọn ò ní lè ní tí wọ́n ń pè ní pé èèyàn fẹ́ gbójúmọ́ sí wa lórí, òun náà ní pé tọ̀ káwọn èèyàn wa kí wọ́n feel ní tà ń ṣe yìí dáadáa o. Wọ́n ní ẹni tó bá fẹ́ yára débi tó ń lọ, wọ́n ní kó dá nìkan rìn. Àmọ́ ẹni tó bá fẹ́ kí ìrìn rẹ̀ kó di ní tí ọlọ́ṣà ò ní dá lọ́nà tí ó sì débi tí ń lọ, ó ní kó rìn nírìn jàmá, kó rìn lápapọ̀. Gbogbo tá a bá sì fi àpapọ̀ ṣe, òun ní máa ń pẹ́. Wọ́n ní tá a bá jìyà fún, tá a jọ jìyà fún, òun ní ó pẹ́ lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀rọ̀ yẹn jẹ́ àwọn nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ yẹn lálẹ́ yìí tí ẹ ti ní kí n lọ sùn. Láńrè Mátù ló ń bá yín sọ̀rọ̀, ẹ ní kí n lọ sùn, mi ò padà lọ sùn.
Ṣé ti gbẹrù yín sà?
Torí mo máa ń sọ fún mi pé tí bá ti lè kú yín báyìí, mi lè sùn, ó dìgbà tẹ́ bá sùn.
Ṣé ti gbẹrù yín?
Ẹ ibi táwa wà á fẹ́ rà, àmọ́ ṣe mọ̀ pé ibi táwa wà ẹ ní kò kan ru wa.
Ó dàbí pé mo bá yín sọ̀rọ̀
tí ò àrọ́nà láti sanwó, àṣìrọ́nà láti lè gbà á.
Ní Gambia.
Àfi tá a bá sanwó Nàìjíríà.
Ó yé mi. Ẹ mọ nǹkan tí màá ṣe fún yín. Màá make sure pé mo pè yín lọ́la. Kì í ṣe pé mi fẹ́ pè yín, iṣẹ́ yẹn máa ń pọ̀ gan ni sà. Mo ti pè yín rí náà, àtijọ́ sọ̀rọ̀ rí. Because mo mọ orúkọ yín.
Ìgbà àkọ́kọ́ tí mo kọ́ máa ń sọ̀rọ̀ lélẹ́yìí o.
Ẹ bọ̀, ó dàbí pé ìlú wo lẹ wà sà? Gambia àbí?
Mo wà ní Tehran lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok. Ṣé wọ́n lè post nǹkan sí ní Tehran?
Wọ́n lè post ẹ̀ sí wa.
Ẹ send address yín sí mi lénìí. Màá make sure pé mo investigate ẹ lọ́la. Màá dẹ̀ come back to you tomorrow.
Ok, màá gbìyànjú àti send address sí.
Because
Tílẹ̀ bá ti mọ́ lọ́dọ̀ wa tán, màá jáde síta, màá wo, màá lo kíní tí mo lè fi send ẹ̀ sí.
No problem at all, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á dúró tì yín.
Dúpẹ́ sà.
Nǹkan tí nǹkan tẹ́ sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ ni.
Ó dáa sà.
Àti pàápàá wípé nítorí ìdí èyí ni mo ṣe ń bẹ àwọn èèyàn wa, mo rọ̀ wọ́n wípé a fẹ́ máa T-shirt tẹ́tẹ̀lẹ̀. Originally we want to sell it, but later on we were now thinking pé èèyàn mélòó ló máa rà á? Even tabakàn tiẹ̀ ta cheap gan, oúnjẹ ni àwọn èèyàn wa fẹ́. Ṣùgbọ́n tá a bá fún wọn ní flyer, wọ́n tó kúrò bẹ́ẹ̀ ńjọ́ míì níbi tá a ti fún wọn yẹn, wọ́n lè ti sọ flyer yẹn nù. Ọ̀pọ̀lọpọ̀ flyer láti tẹ̀ tí ò délé. Tó yẹ yín, tá a bá fún wọn ní wristband, yes, àwọn tó rárẹ̀ nínú wọn, wọ́n á keep wristband yẹn.
Ó yẹ wọ̀.
Ẹni tí ò rárẹ̀ á kàn mú wristband yẹn, á jù síbi kan ni. Ṣùgbọ́n tá a bá fún wọn ní T-shirt, at least 80% àwọn tá a bá fún ní T-shirt ló máa wọ̀ ọ́. Torí ẹ̀ mo ṣe sọ ní ìjẹta wípé ẹni tó bá lè support T-shirt, 10 T-shirt in the rural area, a ní pín T-shirt yẹn nílé lẹ́kọ̀ọ́, a dẹ̀ ní pín ní àárín ìlú Ìbàdàn, àwọn ìgbèríko láti fẹ́ pín 10 T-shirt for £50. If anybody wants to support that, they should contact me. Just send 50 10, they should just send 10 T-shirt to me and I will send them all the details. And when we start distributing, we're not the only one who's going to distribute. Koiki is going to be, we're going to involve Koiki as well in the distribution and some other people as well in the distribution. And we will be posting the pictures and the videos so that people can see what we're doing with the £50, with their £50. Èèyàn kan béèrè lọ́wọ́ mi pé kí ló tí mo fi pẹ́ dé. Ẹ̀yin náà ní sà. Nǹkan tí mo ṣe pẹ́ dé ni pé mo ní mò ń ṣe àwọn T-shirt á máa kó lọ. Nǹkan tá a ṣe pẹ́ dé lálẹ́ yìí gangan nìyẹn. Nítorí pé a fẹ́ ká bẹ̀rẹ̀ kó wá slow down náà, a fẹ́ kó rí bẹ́ẹ̀. Àti pàápàá pé T-shirt yẹn tó bá wọ̀ ọ́, àyà ìran kankan sí nígbà tí èèyàn gbé signboard sáyà ni.
Bó ṣe rí nìyẹn.
Tó yẹ yín, so a tún lè help our awareness more, a lè create the mass movement more. Àwọn olóṣèlú ṣàn fún wọn láǹkárá tó dẹ̀ ń wọ̀. Tó yẹ yín. So eléyìí will be better than Ankara, especially tó bá bẹ̀rẹ̀ sí show hospital and all the other things tá a fẹ́ bẹ̀rẹ̀ sí show yẹn. Ọlọ́run á gbàdúrà yẹn sá.
Àǹkárá bàrúfù ni wọ́n ń fún wọn, wọn ò fún wọn láǹkárá gidi.
Yes, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ nìyẹn, because èèyàn kan ti sọ fún mi pé ká print T-shirt Nàìjíríà. Mo ní no, I don't want inferior T-shirt táwọn èèyàn kan máa gbé sílé. But wọ́n bá ti mọ̀ pé quality ni, àwọn èèyàn máa wọ̀. Ẹ mọ̀ pé mo sọ lálẹ́ yìí pé ẹni tó bá ti gba T-shirt yẹ, tó bá pé T-shirt yẹn ò dáa tó, tí quality ò bá dáa tó, kó sọ̀rọ̀, kó má tijú o, nítorí pé tí wọ́n bá sọ, wọn help mi o. Ṣé yẹn kò dẹ̀ sẹ́ni tó sọ pé T-shirt tó ń gbà kò dáa tó.
Ó yẹ ó pọ̀.
Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé gan ni bàbá wa, mo dúpẹ́ o.
Àmín, mo dúpẹ́ fún yín púpọ̀ sà. Ó dáa.
Ojú ò tì yín. Ẹ ṣé sà, mo dúpẹ́ o.
Ok. Thank you, sir.
Thank you. Okay, maybe bí mo ṣe béèrè question yẹn lẹ́ẹ̀kan yẹn, bóyá kò dáa tó. Ẹni tó bá ti gba T-shirt yẹ, tí T-shirt yẹn bá dáa, kó pè mí, kó sọ pé T-shirt òun dáa. Ẹ lè withheld nọ́mbà yín láti fi pè mí. Tí ò bá dáa náà, ẹ sọ pé kò dáa, ẹ withheld nọ́mbà yín láti fi pè. Ẹ dẹ̀ lè change ohun yín so mi ní mẹ́ni tó pè. But let me know how you feel about the T-shirt. If it's not up to quality, tell the whole world. If the T-shirt is bad, tell, so that I can find a way to improve it. But tẹ́ ẹ bá sọ, you're not helping me and you're not helping Yoruba Nation. Thank you very much. I want to thank everybody who has been on the program. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ kú have bailed them out that time. Yes, wọ́n bail wọn out temporarily, but they've been reminded they've actually been charged. They've actually been charged. What I would do about it, what's one? You are late. Yes. Peter George, you've taken your stuff. Call me. Call me. Speak to me about your stuff. You've taken your stuff. Call me. Okay. Hello, ẹ kálẹ́ o. Ẹ ǹlẹ́ mẹ́wọ̀n.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá wa.
Yes sà, ẹ rà sà.
Ẹ fẹ́ bá a dá sétò?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe àgbọ̀yẹ gbóhùn sókè sà.
Kẹ́kẹ́.
Ok. Mo kàn fẹ́ sọ ní experience ta ní níbí nígbà tí tá à ń ṣe referendum Scotland. So mo rí nǹkan kan tí mo rí pé ó jẹ́ kí a lose referendum yẹn gbà yẹn. Àwọn tó jẹ́ ká lose ẹ̀, àwọn ni àwọn àgbàlagbà. Gbogbo àwọn young people ló support ẹ̀. But àwọn àgbàlagbà yẹn, kí ni ìdí, kí ni àwọn ìdí wọn lè wà valid, ó wà valid, sorry. Nǹkan táwọn yẹn tó ń rò ní pé wọ́n wò pé, ah, kí ló máa ṣẹlẹ̀ sí pension àwọn, kí ló máa ṣe mọ̀ pé àgbàlagbà máa ń ronú ọjọ́ iwájú gan. Ọmọdé ní kò ṣe ọmọdé tí ò tẹ̀ ní kankan tẹ́lẹ̀, tó ọmọdé ò ní kankan tó ń rò. Even níbi iṣẹ́, mo convince àwọn àgbàlagbà yẹn níbi iṣẹ́ tí màá try láti convince wọn, àwọn òyìnbó yẹn tó jẹ́ pé mo convince wọn sí, because of fear pé kí ni ọjọ́ ọ̀la máa rí. So mo rí wípé so ibi tí a ti máa ṣiṣẹ́ nìyẹn, ká máa take it for granted, especially àwọn àgbààgbà wa wọ̀nyẹn, àwọn àgbà wa, àwọn ẹ̀fẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n ti ní ìrírí ayé. So irú àwọn yẹn, a máa ní láti ṣiṣẹ́ lé wọn lórí gan ẹ̀rọ pé àwọn yẹn, most of them, they are not on social media. So ó ní mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ pé mo ní a gbọ́dọ̀ emphasis wa ó gbọ́dọ̀ wà lórí pé kí ni àǹfààní tí a máa jẹ nínú Yorùbá Nation tá a fẹ́ bọ́ sí.
Yorùbá nation.
Kí ni àwọn nǹkan tó rọrùn àwọn èèyàn tó ń sọ pé one Nigeria? There can be no one Nigeria where there is no justice and integrity. Anywhere tí injustice bá ti wà tí ò dẹ̀ sí integrity, how can you be one?
Possible, sir.
Kò possible. Injustice, oríṣiríṣiríṣiríṣi injustice ló dẹ̀ wà káàkiri. Ẹni tí wọ́n kẹ́ wo gbà táwọn ọmọ ọlọ́mọ tó ń tí wọ́n kóra wọn jọ sí Lekki toll gate, they shot them on everybody, ẹni tó yẹ kán arrest, ẹni tó yẹ kán ti kíní. Ṣé justice nìyẹn? So in that case, how can you now tell those people pé ẹ fẹ́ di one? So àwọn oríṣiríṣi example injustice bẹ́ẹ̀ yẹn tó pọ̀ rẹpẹtẹ lè máa dárúkọ lóríṣiríṣi. So nobody can now tell us that we want to be one when there cannot even be simple justice. Ẹ wo àwọn tó ń sọ fún yìí tí wọ́n náà tì mọ́lé, kí ni wọ́n ṣe? Àwọn gan tó yẹ kán wá lọ tán yẹ kán lọ mú, ṣé wọ́n lọ mú wọn sí? Wọ́n lọ mú wọn. So ẹ wá lọ sọ gbogbo àwọn tó bá wà lára ìdí yẹn tó ń gbé ní gbogbo village yẹn, ẹ nídìí láti preach kíní fún wọn, àwọn náà ti rí injustice. So gbogbo àwọn nǹkan tá a máa highlight ni wọ́n yẹn. Èyí tá a fi àwọn kan wà tá a kàn wé sára àwọn wé sára tá a bá bẹ̀rẹ̀ sí hammer ẹ̀, torí nǹkan tí àwọn English people tó ń ṣe ń bí náà, they were hammering a lot of things tó jẹ́ pé continuously táyìn gbà táwọn àgbàlagbà yẹn dẹ̀ ń gbọ́ báyìí, ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá ń sọ, when you say repeatedly, ìbàjẹ́ jẹ́ rọ́, it becomes the truth. So area yẹn, suggestion tí mi fẹ́ ní yẹn pé a ní láti máa hammer gbogbo àwọn yẹn, especially fún àwọn àgbàlagbà wọn yẹn, they need to be hearing. Tó bá jẹ́ kó níbi tí a ti lè get into radio sí wọn nígbà míì tó wọ́n ti wà ní ọjà wọn yẹn tó lè máa listen, ká máa gbọ́ gbogbo kan tó ń lọ, ká máa hammer ẹ̀ until it becomes the truth to everybody. So yẹn mo ní kí n bá yín dá sí.
Ẹ ṣé bàbá wa, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe bá yànnà náà yẹn. Ọlọ́run á bá mi dúró tì yín, ojú òde ní tì yín. Ẹ ṣé gan sir, ẹ má jìnnà sí mi sir.
Yes, I ṣe sir. Yes. Yeah, bye.
Ẹ ṣé ẹ̀yin èèyàn mi bí ẹ ṣe ń bá mi dá sí yẹn. Àwọn kan ti ń sọ pé àwọn fẹ́ 10 T-shirt for their family back home. Àwọn tí mo ní details wọn, mo ti send wọ́n ṣe máa sanwó sí wọn. Àwọn tó dẹ̀ fẹ́ ní California náà bákan náà, kò sí àǹtí mi tán láwọn fẹ́ ní California ní ìṣá lè pe California ní Calabar. Ọlọ́run á dúró ti gbogbo yín dúpẹ́ pọ̀ nítorí pé bá ṣe bí àwọn wa ṣe sọ yẹn, ó rédíò yẹn, ṣùgbọ́n níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn, mo sọ fáwọn èèyàn ní owó tá a máa fi ṣe rédíò, owó yẹn ti pọ̀ ju nǹkan tí mo máa rò pé ó yẹ ká ṣe ní ìsìn lọ. Bóyá tó bá dójú ẹ̀ tán, tó bá necessary, bóyá yes, we might probably go ahead. And ọkùnrin mi kan dẹ̀ sọ fún mi pé wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ already. So it's a good thing if that is the case, and I want to see how far that one goes first. I pray it's successful. I pray it happens, and I pray we get things done the right way so that Ọlọ́run á gbà fún wa. Uncle Fẹ́mi Babalọlá, ẹ wo, mo ti send kankan sí yín, mo send sí yín. So èèyàn mi, mo really appreciate it nítorí pé iṣẹ́ yẹn ṣe pọ̀ lọ́la tàbí máa bẹ̀rẹ̀ sí gìràgìrà lé lórí. So mi ò ní pẹ́ máa kásẹ̀ ètò ta lẹ́yìn nílẹ̀ so that kò ní jẹ́ pé. Ẹ kálẹ́ o, ẹ̀yin ará Nàìjíríà. Ẹ kálẹ́ bẹ́ẹ̀ sà. Yes sir.
Àlàáfíà ni sà.
A dúpẹ́ o.
Ṣé ẹ gbọ́ mi sùn?
Mo ń gbọ́ yín loud and clear, sà.
Ẹ rẹ sà. Ẹ jẹ́ sà, ẹ̀yin àti máa tẹ́jọ́ sọ̀rọ̀ yẹn sà.
Bẹ́ẹ̀ ni sà.
So ohun yín ó ń wá sókè, ó ń wá tó wá sílẹ̀, so kò jẹ́ kí kíní ẹ̀ balance. So mo ní ká lè ṣe correction, mo ṣe sáré pé tó ráhùn tán wò yín ní
Nílé. Ok, màá ṣe correction yẹn sà.
Lórí YouTube, you understand me?
Ó yé mi sà, ó yé mi sà. Màá fà sí ẹ̀yìn ibi tí mo mú speaker yẹn, mo mú microphone yẹn súnmọ́ wọn ní lẹ́ẹ̀kan yẹn. Mo ti mú kúrò bẹ́ẹ̀ nísìnyí sà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà o. God bless you, sir. Thank you, sir. Ẹ ṣé, àdúpẹ́ o. Yes, sir. Thank you. Ẹ kú alálẹ́ níbẹ̀ yẹn o. Ẹ kúrò lẹ́mẹ̀ yẹn o. Ṣáàrọ̀ ti dé lọ́dọ̀ tí yín náà ni? Mo rò pé rọ̀lẹ́ lẹ́wà ní sà.
No, Nigeria wà báyìí 2 p after.
Ok, ìlú bó lẹ ti ń pè sà?
Nigeria.
Ok, now ẹ má bínú sí mi, mo rò pé Amẹ́ríkà lẹ wà ní sà. Ó yẹ gbóhùn sókè, mò ń gbọ́ yín dáadáa sà.
No, Nigeria la wà. So, lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sà. A fẹ́ pé báwo la máa ṣe rí T-shirt yẹn Nàìjíríà, especially ní Ogun State.
Màá tí T-shirt yẹn bá ti dé sí Naija, màá sọ online pé T-shirt yẹn ti dé o. So bá a ṣe fẹ́ pín ní pé a máa fi ṣe.
And then?
Hello sà, ṣé ń gbọ́ mi sà?
Mo wà pẹ̀lú.
Okay. A máa fi ṣe unplanned visitation la máa fi ṣe sáwọn area tá a ti máa pín. Ìdí tá a dẹ̀ máa fi ṣe bẹ́ẹ̀ ni pé àwọn tí a bá bá ń bẹ̀ níjọ́ yẹn, àwọn ló máa jẹ àǹfààní yẹn jù, nítorí pé a fẹ́ kó jẹ́ nǹkan tá a pín fairly. Ṣó yé yín sà? Ṣùgbọ́n as time goes.
Ìyẹn dúró bẹ́ẹ̀, ìyẹn dúró bẹ́ẹ̀ sà.
Yes sir.
So support wo lẹ fẹ́ fún wa ní Ogun State, especially Ìlàró, lórí láti create awareness?
Okay, we will bóyá tó bá di ọ̀la.
Because àwọn èèyàn wà nílẹ̀ bẹ́ẹ̀, okay.
Tó bá di ọ̀la, ẹ pè mí on a one to one, ká jọ sọ ní gẹ́gẹ́ bí ọmọ ìyá àtọmọ bàbá. Ṣó yé yín? Ṣe mọ̀ pé Ẹ lè pè mí pẹ̀lú nọ́mbà yìí sà.
Ṣé pẹ̀lú nọ́mbà ilé náà sà? Okay.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run àgbà fún wa. Tẹ bá pè lọ́la, nọ́mbà one ní kẹ́ choose sà, option one. Tó bá yẹ kó béèrè option lọ́wọ́ yín.
Option one.
Ṣé gbọ́ sà?
Okay, option one.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Thank you, sir. Ẹ kalẹ́ o, ìyá wa.
Ẹ kalẹ́ sà.
Ẹ ǹlẹ́ mbẹ̀ wọn o, ẹ tí sùn.
Ẹ kú. Mo láti mo ṣẹ̀ṣẹ̀ gbé dọ́kẹ̀tì wọn lẹ̀ ní lọlé mi. Mo ń wò ó nínú mọ́tò ẹ ṣe bẹ̀rẹ̀ èmi náà ti ṣe alẹ́ kúkú ni. Kò sẹ́ni kankan tí sọ mi. Mo ju nǹkan mi sábẹ́ síìtì ni mo ń ká jẹjọ́ ń gbọ́.
Wọn kàn tí ẹ ní iṣẹ́ yín lágbára Ọlọ́run.
Nígbà tí mo rí pé ẹ sì tó ní wo jẹ́ ń contribute.
Bẹ́ẹ̀ni mà.
Jẹ́ ń contribute o. Ẹ jọ sá, I just want to come in pé ní meeting tí mo sọ pé wọ́n ṣe láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni mà.
Mo rò pé wọ́n ti mú the day for the referendum.
I don't know either I right or wrong, but something Taiwo.
Victor Taiwo.
Ó ní on eh?
Victor Taiwo.
Victor Taiwo ó ní on June 12, Nigeria have to exist. Maybe àmàwá lẹ́tà nígbà tí Máyémáyé ṣe tẹ̀, ó ní a máa ṣe referendum ní on the 12. So kíní kan wá wá sọ́kàn mi pé mo ti sọ fún yín, and bàbá tó sọ̀rọ̀ tán láti náà sọ. Sẹ́rí, the good news there, ó go a long way. Nítorí pé mo mọ̀ pé tá a bá gba Odùduwà, á máa fún àwọn tó bá bẹ́ gbogbo àwọn tó kú, àwọn tó wà láàyè, àwọn tó bímọ, wọ́n máa ní certificate. Gbogbo ìrìn àjò tá a ṣe rìn níbí, benefit fún àwọn first citizen wa, àwọn first class citizen wa. When you tell them about the benefit there, then àìdè wa bí máa tó sọ̀rọ̀ fún ẹ, rántí pé mo sọ̀rọ̀ yìí lánàá. If the good news go round, it make people move.
That's true.
Ìbànújẹ́ ni àwọn tá a gbé lápá gbé lẹ́sẹ̀. Ọmọ kan wà ní ibi ìlú ìfọ̀rọ̀gà ìlú Sunday Igboho, wọ́n di ọwọ́ ẹ̀. Ọdún kan táwọn èèyàn bá rí ọwọ́ yẹn, náà ò lè
Bẹ́ẹ̀ni mà.
nítorí pé wọ́n gé lọ́wọ́. Ṣùgbọ́n irú àwọn yẹn, at least benefit máa wà fún wọn.
Bẹ́ẹ̀ni sir.
Nítorí gbogbo kíni lọ ní láti fi sínú curriculum wa. And tá a bá sọ yẹn, àwọn tó ń ṣe para, mo send kíní kan sí yín. We have to clear all those things from Oduduwa land.
No.
Sir, I beg you, sir, I don't know how God is going to do it. Tó bá jẹ́ pé mo wọ ìlànà ọmọ Oòduà kí n máa bá sọ̀rọ̀ ní ibẹ̀ yẹn, mo mọ̀ kó tó kó máa lọ. You have to don't need oníbàárà. Ẹgbẹ́ kan tí máa wúmà yẹn ṣe, ó kọ́ ilé mẹ́ta. Ó ra mọ́tò, ó kọ́ ilé mẹ́rin, ó ra mọ́tò mẹ́ta níbi iṣẹ́ bára.
Ó dẹ̀ ń ṣe bára.
Ó wá tún wá gbà àwọn èèyàn káwọn náà máa lọ tọrọ, àwọn tó máa ń tẹ̀wé kiri káwọn léèyàn ní hospital. Mo ti dáwọ́ yẹn rí, omi ò mọ̀ bóyá rere ni mo ṣe àbí ibi ni mo ṣe o. Ó tún wá máa tẹ̀wé kiri pé wọ́n máa ń gbé lọ sórí TV, wọ́n máa ẹgbọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ni, mo gbọ́.
Nígbà àwọn tó bá fún ọ lówó, nǹkan tó fi ṣe nìyẹn. So because this thing, ojú kan jẹ́ kó ti wá là, nítorí ẹ̀ làwọn máa sọ pé oore níwọ̀n. Ṣùgbọ́n eléyìí, ẹ wo orú ìlú, àwọn mélòó ló fẹ́ ṣerú ẹ̀ lò?
Possible. Ẹ àwọn kan náà ṣe nílùú yìí nígbà kan mọ́ mi. Àwọn kan náà ṣe nílùú yìí tí mo rántí. Tó yẹ yín, bọ̀bọ́ yẹn XX ló ń gbé mà.
Ẹ́.
Ó dẹ̀ ń lo Cayenne ní mọ́tò tó ń lò. Tó yẹ yín.
Bẹ́ẹ̀ni. So ọkàn mi wá lọ lẹ́sẹ̀kẹsẹ̀, ọkàn mi lọ síbi nígbà tí mo gbọ́ pàṣẹ a máa ṣe 1 million rally. Tó bá jẹ́ wípé ẹ bá lè ṣe ṣó lórí ẹ̀, káwọn èèyàn dúró. Àwọn tó wá láti Ìlọrin, tá a bá pọ̀ kọ́ káwọn èèyàn send sílé. Ẹ rí aṣọ yẹn lásán, àtọ́rí ìgbà tí mo ń kọ́ lánàá, wọ́n ní wọ́n ní láti wọṣọ yẹn àti fìlà. Tó tá a bá lè ṣe é, ká ṣe é ní pé tó bá tún wà lára mi, màá tún send ṣe lórí nìkan. Ẹni gbogbo ẹ̀ tí bá ti tó bá ṣàtìlẹ̀ kó lọ kọ́ kó lọ. So ìyẹn ni mo fẹ́ ká ṣe, nítorí ní ìsìnkú àṣọ ti sọ pé on the 12th of June, bóyá wọ́n máa wá ṣe referendum ni o, àwọn dẹ̀ ní massive rally ó máa wà. Ṣùgbọ́n kíní a gbọ́dọ̀ jẹ́ kó ṣe rí aṣọ yẹn, ó polongo ara ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Onídìí ṣùgbọ́n àwọn ìyá arúgbó yìí, bí bàbá tó sọ̀rọ̀ tán yìí, pé àgbàlagbà pápá dákẹ́ wò pé kòtò tó ń jìn, ṣé kìí ṣe báwọn eléyìí tó fẹ́ gbé mi lọ. So a ní láti jẹ́ kí àwọn tó ń lọ fún awareness, ṣẹ́ bá láwọn tó ń ṣe awareness ilé. Mo ti sọ fún ìdí náà láàárọ̀ ètò ìfà sọ̀rọ̀. I love the way they are doing it. I really tell him I love it, but wọ́n bá lè fi báyìí sí àmọ̀ràn ni mò ń gbà wọ́n, ètò ń pàṣẹ fún yàn o. Torí bá lé ilé ara wọn, ìyá lé ilé ara wọn ni wọ́n. So I pray that because ọdún Máyégún náà ti sọ, ó lóun mọ̀ pé àwọn politician wọ́n mọ̀ bọ́ ṣe mọ bọ́ ṣe manipulate, bọ́ fi jọ́ yẹn àwọn á dúró tán. Mo dẹ̀ mọ́ bẹ́ẹ̀ náà dúró tán. Wọ́n bàbá ṣe 1 million, ṣé ní one one state nìyẹn sà, àbí in all down
Ilẹ̀ Yorùbá náà ti máa ṣe mà.
Ìlọrin kọ́, wọ́n máa ṣe sí Ìlọrin náà.
Definitely.
Okay. So ẹjọ́ sà, tó bá jẹ́ pé mo lè rí nọ́mbà, ẹ sọ pé máa send nọ́mbà àwọn ìlànà Ọmọ Oòduà àti ìkiri. Tí ẹ bá send nọ́mbà àwọn ará Ìlọrin sí mi, bàbá Ìlọrin yẹn, just I can have a chat with him.
I send ẹ̀ sí nísìnyí.
Which area can we come in? Bó bá lè jẹ́ iná lẹ máa pè é. Ká mọ bí ta fẹ́ wá, torí mo fẹ́ kán sí aṣọ yẹn kó pé wá 1 million ní gbogbo Ìlọrin, Ọ̀fà, Ìkósùn, all this place. Ẹ jọ̀ọ́ sà. Nǹkan tí mo fẹ́ contribute nìyẹn. Ẹ ẹ ẹ bá ṣe máa tún tọ́lá àwọn èèyàn jáde, inú mi ń dùn, àwọn èèyàn ń jáde. Iṣẹ́ mi lónìí, aláàjì ló sọ fún mi pé ọkàn òun wà bẹ́ẹ̀ tí ẹnìkan ta ní discourage yẹn. Èèyàn ní ò lẹ́bí nílé ni olóòní sọ́yìn Fúlàní bá pa wọ́n ẹ̀rí fẹ́ fẹ̀sẹ̀ yín méjèèjì omi ò tún ní láti máa campaign fún yín mọ́. Wọ́n ní ara ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ bàbá kí lẹ́ pé òsì ń bẹ̀ Tinubu. Mo ní kí ló kàn wá pẹ̀lú Tinubu? Tinubu kọ́ leléyìí. Àníjì olówó kò sẹ́ tó lówó tó máa jọ ìní wa, ẹ mú kúrò nínú ọkàn yín. Àwa yìí la máa gbára wálẹ̀. Ṣé Ọ̀tẹ́dọ́lá ló fẹ́ wá jọ ìní ni? Ṣé ẹ rò pé tí a bá gba ojú wa fún ọ̀tọ́ gbogbo ní ti level àdì? Ṣé ẹ rò pé wọ́n fẹ́ padà sẹ́yìn? Wọ́n fẹ́ padà sẹ́yìn tó ẹ jẹ́ gbàgbé pé olówó kan fẹ́ join wa. Where we going, we focus. Àwọn tálíkà, Ọlọ́run á kojú wọn lọ. Masses dẹ̀ ló fẹ́ gbé, ló máa gbọ́, kì í ṣe wípé o fẹ́ fi owó ẹ̀sáìsì ni. Mo lóòótọ́, mo mọ̀ kọ́ máa lo owó wọn, ṣùgbọ́n a ní láti jẹ́ kí education gbọ́dọ̀ pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe yìí sà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀, and we have to educate our people pé tẹ́ ẹ bá gba owó, wọ́n lè gba owó, owó wọn ní ẹ̀tọ́ wọn ní, ṣùgbọ́n kọ́ jẹ́ kọ́ má gbà, kọ́ má ta iye wọn. Wọ́n má tẹ̀ gba owó tó bá jẹ́ wípé ti fòkù sínú owó amúnimúyè, ó lè mú ọ níye o. Tó máa kúkú rọ̀ wọ́n kọ́ má gba owó.
Ok, ẹ ṣe, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ mà, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ torí ó dàbí pé ìròyìn yẹn ti ń kún lórí line yẹn. Ẹ pè mí lọ́la mà, kájọ sọ̀rọ̀ lọ́kàn ọ̀kan ọjọ́ mà.
All right, sir.
Thank you very much.
Ó dà sir. Yes, sir. Bye.
Bàbá wa, ẹ má bínú pé mo keep you too long. Ẹ gbóhùn sókè, ẹ bá mi yí sílẹ̀ lẹ́yìn kẹ́ ẹ lè gbóhùn sókè sà.
Okay, sir. Hello, sir.
Hello, sir. Ẹ káàárọ̀ sà.
Ṣé mi mo ti wà lórí ètò?
Ẹ ti wà lórí ètò sà. Hold on.
All right, sir. Ó ní caller kan tó ní pé there is some certain point tá a gbọ́dọ̀ máa hammer on. Tó máa ń ṣe rally àbí tó máa ń ṣe awareness yẹn. There are points that will hammer on that will also tó máa jẹ́ kí àwọn èèyàn wa kó máa tètè fall sí side wa láti also believe pé whatever we are saying, as in kéèyàn try láti rí àwọn point bíi pé there is no justice in Nigeria, so a ní láti padà sílé as a Yoruba people, justice máa wà lọ́dọ̀ wa. And there are points we need to hammer on pé tí a bá kúrò nílẹ̀ ẹ̀ ẹ̀ Nàìjíríà, ta lọ padà sílé ilé ọ̀dọ̀ wa, pé there are benefits ta ní láti máa jẹ́ nǹkan máa mọ̀ pé road will be there, a máa níná, a máa lọ́nà, omi tó dáa máa wà, hospitals, these things. And you know there are points we need to just jot down. Ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wa, ẹ ní láti máa fún wọn ní some clue, nítorí ẹ̀yin lẹ most times ẹ̀yin lẹ ń gbọ́ lọ́dọ̀ different people, sir.
Bẹ́ẹ̀ni sà.
Yes, sir. So there are points you guys need to jot down. Only point tẹ́yìn máa jot down, tẹ́ máa fún àwọn ẹni tí ó ń ṣe awareness campaign yẹn, so that it will convince those, especially those old women, the people in our village, so that we can get them along to our side, sir.
The older ones. Yes. Òótọ́ ọ̀rọ̀ sà, òótọ́ ọ̀rọ̀. Ẹ ṣé gan ni sà. Mo rí.
So point ẹ ó ní àwọn point kan a ní láti tẹ ní láti write, tẹ ní láti jot down. It should be points that they will always, whenever they are talking, whenever they are making awareness, wọ́n máa sọ fún wọn, wọ́n máa gbọ́. Àwọn point yìí ló máa jẹ́ kí àwọn politician ò ní padà máa lọ nípa àwọn fẹ́ há
owó fún wọn.
Level, mo rò bí it will also help us. Àwọn point tá a bá ní, good point tá a máa fi máa fún àwọn ẹni tí ó ń ṣe awareness campaign yẹn, point tó máa ń fún wọn ló máa jẹ́ kí ká tètè máa get more people on our side, sir.
Bẹ́ẹ̀ni sir. Okay, no problem. I will work on that, sir. I really appreciate your call, Daddy.
Bye, sir. Orúkọ mi ni Peter Mọ́táyọ̀ Àgbọ̀gbà. Èmi mo máa ń fi South African line kan fi pè. Tá a máa ń sọ̀rọ̀ most of the time. I always be on your program.
Mo mọ̀ yín, sir. Mo mọ̀ yín. Mo mọ̀ yín. Okay.
Alright, sir. So I just take notice of this. If it's possible, maybe kí àwọn àgbọn máa jot àwọn point sílẹ̀ tó máa sọ fún wọn so that it will also help them.
Bẹ́ẹ̀ni Okay. Ọlọ́run á fún wa ṣe.
We need more people on our side, but I believe that we are winning.
That's
We are on the winning side now.
That's correct, sir.
But a fẹ́ kí àwọn politicians kọ́ fún manipulate wọn kó tó wà lọ máa fún wọn ní change díẹ̀díẹ̀ láti fi gba everything tá a ti ń ṣe láti jọjọ ìdí.
Kan hijack 1,000 naira. Bẹ́ẹ̀ni sir. Ẹ ṣé gan ni, mo dúpẹ́, sir. Thank you very much, sir. Thank you. Mo dúpẹ́ o. Ẹ ṣé, sir. Thank you. Uncle mi tó hold on, àǹtí mi, ẹ hold on síbẹ̀ o. Uncle mi tó ti hold on tipẹ́tipẹ́, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí kan náà.
Ẹ anímọ̀ṣà láti US ní sà. Ẹ kú iṣẹ́ ọ̀, ẹ kú ètò.
Yes, sir.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Màmá wa kan tó pè láìpẹ́ tó sọ̀rọ̀ nípa Ìlọrin. Àbá mo kàn mú wá lábàá ni nípa Ìlọrin. Ṣé mo rí pé chief imam kan, chief imam Ìlọrin ni mo bóyá mo get it right.
Ẹ get it
Ẹ mọ̀ tẹ́ bá mọ̀ ọ́ wà. Mi ò bá ní bóyá ro chief imam tí ó jẹ́ tìlọrin. Bóyá tó bá ń ṣe iṣẹ́ mọ̀, wọ́n máa ń láwọn bíi wáàsí, bí nǹkan nǹkan. Mi mọ̀ bóyá ìyẹn ní bóyá ìyẹn máa help, ṣùgbọ́n mi kàn mú lábàá wá ní irun tó bá ń ṣe wáàsí, wọ́n máa jẹ́ kí àwọn tó jẹ́ followers wọn.
You know what I will do, sir, to make it easy? I will try and arrange with Chief Imam Afa Ìlọrin.
Yes, sir.
Màá arrange pẹ̀lú wọn láàrin ọ̀sẹ̀ yìí títí weekend, before Sunday, lágbára Ọlọ́run. Màá wo ọjọ́ tán bá free, màá gbé wọn wá, so ẹ̀yin fúnra yín ẹ lè béèrè àwọn question yẹn lọ́wọ́ wọn directly. Ẹ wò wọn lójú, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ gbọ́, sir? So ẹ filẹ̀ fún mi.
Ok sir.
Lágbára Ọlọ́run.
Ok sir, àmì ìkejì, sir, ẹni tùrù ìkejì, sir.
Yes, sir.
Òun ni wípé nípa awareness tẹ́ ẹ sọ tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣe rí, ẹ jẹ́ kí a máa jẹ́ káwọn èèyàn wa kán lè máa kí wọ́n lè máa give support to movement wa yìí. Ẹ máa jẹ́ kán mọ̀ ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀. First of all, gbogbo àwọn incident tó ti ṣẹlẹ̀ tó ń pa àwọn èèyàn wa tó ṣe gbẹ, ẹ jẹ́ ká ní fídíò, ẹ jẹ́ ká ní àwọn proof, gbogbo ẹ̀ ká put it into like a video ticket bí pé ọmọ máa play while the campaign is going on, ọmọ máa play fún wọn. Sọ̀rọ̀ mi ti yé yín? Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Mo gbọ́ yín.
So tó máa play fún wọn. And then another thing tó tún máa wá ṣe ni pé ẹjẹ́ mọ̀ yàtọ̀, jẹ́ ká jẹ́ kó mọ̀ yàtọ̀ pé Odùduwà rẹ̀, because àwọn ẹlòmíì kan gbọ́ Odùduwà ọ̀hún mọ ìyàtọ̀ tó wà nínú tó máa wà bẹ́ẹ̀ àti Nàìjíríà. Ẹ jẹ́ ká jẹ́ kó máa mọ̀ pé gbogbo àwọn ibi tí àwọn ọmọ ọmọ wa tó ń jáde, tó ń ríwèé, tó ń kàwé, tó ń ríwèé, tó ń ríṣẹ́ ṣe, gbogbo àwọn position tí ó yẹ kí àwọn ọmọ wa wà, gbogbo ẹ̀ pátápátá òun làwọn Fúlàní ti dominate, láwọn tí ò tiẹ̀ kàwé táwọn ọmọ wa. Gbogbo àwọn ọkùnrin àti benefit tó máa wà bẹ́ẹ̀ tá a bá dá wà, ẹ jẹ́ kó máa mọ̀ ọ́ tó dà àwọn náà lè rò lọ́kàn pé òótọ́ máa tiẹ̀ ní o. Tọ́lá mi ti lé nǹkan tí mo mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan ni, sà.
Ẹ ṣé, sà, mo dúpẹ́ o. God bless you, sir. Kí n tó lọ sọ́dọ̀ ọkùnrin tó pè láti England, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àǹtí wa láti Amẹ́ríkà pápápá. Ẹgbọ́n sókè mà, ẹ ti wà lórí ìkànnà.
Ẹ káalẹ́ sà o, ẹ kú iṣẹ́ o.
Ẹ kálẹ̀, ìyá wa.
Ọlọ́run ó fún yín lókun àti agbára o.
Àmín, ẹ ṣe, ẹ kú gbogbo wa o.
Àárẹ̀ ò ní mú yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo kíyèsí, mo dẹ̀ kọ́ sórí kinní bóyá ẹ̀ ráyè rí tí ó rí àwọn èèyàn tó ń kọ oríṣiríṣi tẹ̀ ń wò lókèrè réré káàkiri ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ tí ń wo àwọn tó wà lórí ìkànnà. Ẹ jọ̀ọ́ sà, ẹ wá àyè rest o.
Ẹ ṣe, ẹ ṣe, torí mo máa ń pẹ́ jí láàárọ̀ mà, mo máa ń tó nǹkan bíi 10, 11 kí n tó jí.
Ah, ńgbà ẹ bá sùn láago 4, tẹ̀ jí ń 10, 11, àbẹ̀ sùn láago 5.
Ẹ̀yin náà lẹni tí náà bá ti tọ́ lè kánná. Tí náà bá ti tọ́ lórí ẹ̀jẹ̀ kí tọ́ lè kánná.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Àlàáfíà lójú o, ìlera lọ́rọ̀ o.
Bẹ́ẹ̀ni mà.
Oorun sì ṣe pàtàkì lórí àti ní okun tó tó láti ṣiṣẹ́ yìí o.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ dákun, ẹ wá ààyè, ẹ wá ààyè láti sinmi. Ẹ jọ̀wọ́, lóòótọ́ ni a lo àkókò tó tọ́ tó yẹ láti ṣe ohun tá ó ṣe, ṣùgbọ́n it needs planning.
Bẹ́ẹ̀ni mà.
A fẹ́ kó di wípé ẹ máa lọ shut down. Ẹ ní shut down o lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè á máa fún yín lókun, ṣùgbọ́n a ò lè cheat ara o.
Bẹ́ẹ̀ni mà.
Ó jẹ́ ohun tí mo fẹ́ bẹ́ẹ̀mi fẹ́ sọ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tẹ́ ti ń ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́run ń rí, yóò sì dára lórúkọ Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
All right, sir. Yes, sir.
Uncle mi láti London, I'm going to give the person that just call a priority over you because Nigeria lẹ́ni yẹn ti pè, wọ́n dẹ̀ pè direct ni. Ẹ bí àpẹ̀lú mi sir, ẹ hold on sir. Ẹ caller, Nigerian caller, ẹ hold on, ẹ go ahead sir. Ẹ má jẹ́ kó gun ò torí yẹn kan wà wájú yín, mo kàn fún yín priority lórí wọn ni.
Ok, ẹ ká lẹ́tà.
Ẹ kálẹ́ bàbá wa.
Ọ̀jàre. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ní sáṣetì.
Àmín.
Ojú òpó tá a fi ń tọ̀ yìí, Ọlọ́run ọjà kẹ́ dé ilẹ̀ lérí.
Àmín.
Orúkọ mi ní Afátìmísì.
Ẹ ṣé sà.
Ṣé ní ìtura ti tèmi tí nìkan fẹ́ gẹ́gẹ́ bí advice mo fẹ́ fún àwọn èèyàn wa ni pé wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, tí wọ́n ń pa àwọn èèyàn lósì. Kò sẹ́ni tí ò ta àtàtà wà ní Nàìjíríà, gbogbo wa náà ní ń ta lára. Orí sáàdì ilẹ̀ Ibo làwà sí wà. Ṣé rí gbogbo àwọn tó wà ní West yẹn, wọ́n bá lè protest lọ síwájú àwọn kábíyèsí yẹn, gbogbo wọn kóra wọn jọ, kí wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí, tí wọ́n pọ̀ bí wọ́n ṣe ń pa wọ́n lábúlé yẹn iwájú ilé gọ́vnọ̀, gbogbo wọn bẹ̀, kò sẹ́ni tí wọ́n máa yìnbọn fún. Protest lásán ni wọ́n ń ṣe. Tí wọ́n bá lọ síbẹ̀ tí wọ́n pariwo, a náà lè support Oòduà Nation. Bó ṣe jẹ́ pé owó ni wọ́n ti kó fún wọn.
Bàbá, ẹ jẹ́ kí n correct yẹn sà.
Táwọn bá rí báwọn ìbá ṣe ń sunkún.
Ẹ jẹ́ kí n sáré correct yẹn torí èèyàn kan mo fún ẹnìkan ní, mo ní kí uncle mi kan hold on fún yín ni. Ṣe number one, àwọn politicians, àwọn ọba yẹn, ó máa ṣòro fún wọn láti support wa nísìnyí nítorí pé ọjà tí ọjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú díẹ̀díẹ̀ ní, ọjà ò tí ì tú tán. Politician tó fi ₦500 million tó fi ṣe election tí ò tí gba 300 million nínú ẹ̀, kò ní support wọn tó bá pa owó ẹ̀ tán after that bá túmọ̀ lórí. Ṣóyè yín àti analyze lẹ́nìí àti wò pé what are your problems? Wọ́n ti sọ pé owó táwọn ná, ìmíì sọ pé òun talé ìyá òun ni, ìmíì nílé bàbá òun ló ń tà, ìmíì alájẹjù lẹ́lòmíì nínú wọn. Ṣóyè yín? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọpẹ́ ni fọ́lọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, Olúwa ràn yín lọ́wọ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gẹ́gẹ́ bí ìyàwó tí wọ́n sọ̀rọ̀ kan yẹn, bí wọ́n ṣe sọ̀rọ̀, Olúwa fún yín lókun àti agbára.
Àmín sà.
Ẹnì sáàrẹ̀.
Àmín jáde wa.
Ìpínlẹ̀ gbogbo ẹ̀ tẹ́ wà lóṣè gbogbo yín pátápátá, ẹ máa kéré òkú délé.
Àmín, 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 àmín.
Láyé àtàlẹ́fà gbogbo oṣù máa pàdé.
Àmín, àṣẹ Èdùmàrè.
Odùduwà Nation ó ti bẹ̀rẹ̀ náà, Ọlọ́run ó sì bá ní ṣe àṣeyọrí rẹ̀.
Àmín.
Gbogbo ẹni tí ẹ bá ní kó má ṣàṣeyọrí tí kò ní sojú wọn, Ọlọ́run bá ní palẹ̀ ogun wọn mọ́.
Àmín, àmín, àmín.
Bó sì já wọn ọba wa náà ní bẹ́ẹ̀ Ọlọ́run bá ní palẹ̀ ogun wọn mọ́.
Ọlọ́run á yí wọn lọ́kàn padà sà. Ọlọ́run á yí wọn lọ́kàn padà.
So ìmọ̀ràn tèmi tí mo kàn láfẹ́ contribute nìyẹn.
Ẹ ṣé sà, mo dúpẹ́ o. God bless you sir. Thank you.
Àmín.
Bye bye sir. Uncle mi, I really appreciate you, so I'm going to give you as many times as you want tonight.
Hello.
Hello, mummy wa, ẹ má bínú.
Hello.
Hello ma, ẹ gbóhùn sókè ma, ẹ ti wà lórí ìkànnì ma. Ẹ má bínú sí mi, mo really appreciate yín o.
Okay.
Thank you ma.
All right. May God bless you.
Ẹ ṣé ma.
May the Almighty. Aláàánú aṣàánú ẹ̀. O ò ní kàgbákò. O ò ní sọ ohun tó ò ní.
Àmín.
Àjẹ́ ò ní táwà. Oṣó ò ní rí ẹ mú.
Àmín.
Tọmọtọmọ tí àyàwó ilé ẹ̀ á tò.
Àmín.
Bí ò tí ì tò tán sìn, ó máa tò gan. Torí pé Olúwa máa wo gbogbo iṣẹ́ tó o ti ń ṣe, wàhálà tó ń dárun mọ́jú. Ó máa wò ó mọ́ ẹ lára. Ó máa dárí ẹ̀ṣẹ̀ jìn. Ó máa gbé ẹ ga. Ó máa ga láyé. Ó máa ga.
O máa ga, o ò ní ṣọ́kú, o ò ní regret wípé kí ni mò ń ṣe, nǹkan tí mò ń ṣe yìí fún. O ò ní kábàámọ̀, àbámọ̀ ò ní jẹ́ tiẹ̀. Wàá jèrè ọmọ, wàá jèrè ọmọ, wàá jèrè ọmọ. Ọmọ á dàgbà, aṣọ á jẹun ọmọ. O ò ní ṣìṣe, o ò ní ṣílẹ̀tẹ̀, o ò ní rìn jọ tẹ̀bí ń pọ̀nà. Bàbá mi àti Ọlọ́run mi, ọba tí ń gbọ́ ọ̀rọ̀, ọba tí ń fi àṣẹ sọ̀rọ̀, mò ń fi àṣẹ sọ ọ̀rọ̀ fún ẹ ní àárọ̀ yìí wípé o ti rí oríire, o ti ṣoríire inú ayé. Bó ṣe lè hùn kí ọ̀run kó ṣú tó, mọ̀lẹ́mọ́ná á tanná mọ́lẹ̀ fún ọmọ olóore. Ọmọ olóore ni ẹ́, á tanná mọ́lẹ̀ fún ẹ. O ò ní rágó, o ò ní yáwó kó o má lè san, o ò ní yáwó, o ò ní yáwó, o ò ní tọrọ jẹ àwọn ọmọ ẹ.
Ah, fóònù yẹn ti kú. Mo sorry gan, mummy wa, fóònù yẹn kú at the wrong time. Ẹ má bínú sí mi rárá at all. Ah, ó dàbí pé 0208 number mummy. 0208, I think it's this one here.
Please enter your PIN number.
Okay, no, that is my number. Okay, mi rí nọ́mbà yẹn mọ́. Mo sure pé mummy máa pè padà nísìn. The funniest thing ni pé mummy ẹ̀ sùn. Ṣé ti ráṣọ yín gbà mà? Ọlọ́run á dúró ti gbogbo wa. I want to thank everybody. I want to thank everybody. I want to really, really thank everybody. I want to appreciate you all. Please, before you go out of the chat tonight, please try and like the chat, subscribe as well. If you're on YouTube, okay, mummy ti pè padà. Hello ma. Ẹ má Fóònù yẹn kú ni.
Ló kàn sí ẹ̀. Ògbélé yìí.
Fóònù yẹn kú ni, mummy, ẹ má bínú sí àláìláì, àdúrà lẹ́yìn gbà fún mi. Fóònù yẹn kú ni ma.
Olúwa ṣàánú.
Àmín.
Wàá rí ṣe, wàá rí mu, wàá rí bùnà, ò ní tẹ́, ò ní tẹ́ nínú ẹgbẹ́, ò ní tẹ́ nínú ẹbí, ní orúkọ Bàbá, Ọmọ, Ọlọ́run àánú, Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Àmín, àmín. Anyway, ní orúkọ Jésù, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, táì wo ló máa ń bẹ̀rẹ̀, àtijọ́ wo ló máa ń ṣe program?
Náàlì ojoojúmọ́ la máa ń ṣe, mummy. Máa send kan sí lórí ká ní mo mọ mobile number yín ni.
WhatsApp mi.
WhatsApp number yín.
Màá fún ẹ yẹ fún ẹ ní phone number mi.
No, ẹ ẹ má fún mi lórí ìlànà ìsìn mà.
Ọ̀ kí mi
Ẹ pè mí later kí wọ́n fún mi mà. Ṣó yẹ yín? Ẹ bá fún mi ní ìsìn mọ nọ́mbà yín.
Níjọ́ lọ́la.
Láàárọ̀ la bẹ́ẹ̀ ni mà.
Màá pè ẹ́ lọ́la.
Bẹ́ẹ̀ ni mà.
Mo torí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ náà pọ̀ díẹ̀.
Ẹ pè mí 11 after 11.
Màá pè ẹ́ privately. Bá Kóìkì sọ̀rọ̀, bá Kóìkì sọ̀rọ̀, ó ti ń gbéraga, mi ò dẹ̀ like ẹ̀.
Yes ma.
Mo ń pè ní ìgbìmọ̀ tí mo gbé.
Ó ń ka lára ni.
Kí lẹ wí?
Ó ń ka lára ni.
Ẹ kó máa fi ẹ jẹ́ ká máa fi ẹ̀sọ́ ṣe é. Bí ẹ bá fìjà ṣe é, kò dáa. Gbogbo àwọn young young one tó ń join, tó ń gbé oògùn ẹ̀ ìjà, kó máa fìjà ṣe é. Ìgbà tá a bá rí sí i, ó ti dáa. Gbogbo wọn ṣì ń bọ̀ wá join wa.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n yìí ń bọ̀ later. Ká má bú wọn, ká má ṣe pé èpè ò dáa.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo èpè táwọn ọmọ kéékèèké ń sẹ́yìn, ẹ wọ́ọ̀nù wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Ìgbowó kan, mo ní kó mọ̀ wọn rẹ̀, torí òun náà kò mọ̀ ọ̀rọ̀ sọ. Kó máa ṣọ́ ẹnu ẹ̀. Mo mọ̀ pé olóògùn tó lè gbé ẹ, ṣùgbọ́n ẹni tó bá gbé nílùú wa, wọ́n gbé gbé màní. Ìgbà tó gbọ́ Bíọ́lá tòbí kó lọ kó bọ̀ náà rò, wọ́n ṣe gbé sọ̀hún nìyẹn. Kó ṣọ́ra ẹ̀. Ó máa sọ pé à, mo lówó, mo lówó. No, you don't do that. I'm sorry, àgbàlagbà ni mí o. I'm nearly 80 year old o.
No problem at all.
Èyí tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mo ti wà lù yìí over 60 years, 61 years mo ti wà lù yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Kó rọra yẹ kó máa pariwo ara ẹ̀, òun lówó, òun nígbà, ó dáa. Ẹ jẹ́ ká fẹ́ sọ ṣe. Ẹni tó bá bú wa, ẹ má bú, ẹ fi ilẹ̀. Tó bú wa ní èyí tí Kóìkì ó ti pẹ̀lú ìrí, ó dẹ̀ mọ́ lọ́ọ̀.
Wípé when you keep saying o máa sun èèyàn, o máa fọ́ lórí, tẹ́lẹ̀ mi ìbá lọ fọ́ lórí, they will arrest him.
That's true.
Wọ́n lè lóun ló ṣe é.
Bẹ́ẹ̀ni ma.
Ká máa wọ́ọ̀tì irú èdè àsúná àṣe nínú ẹ tó bá sunlé àbí nǹkan, ẹ̀wọ̀n tó máa jù sí ẹ̀wọ̀n gbére. Wọ́n rọra bámi bá Kóìkì àti bàbá tìbí náà sọ̀rọ̀, wọ́n rọra fẹ̀sọ̀ ṣe tó bá lóun ò irú ọba tó ń bú yẹn, bàbá yẹn lóun ò ṣe ń sìn. Kọ́ máa máa bú èèyàn, kó fi wọ́n lẹ̀, wọ́n jẹ́ kí bá wa tá a bá lọ gbogbo èyí lè tẹ̀lé wa kí Kóìkì yé bu wọn. Bàbá mi bá sọ ṣe mo pè é.
Ẹ ṣé, mummy wa.
Màá pè é.
Ẹ ṣé ma.
Bye bye, God bless.
Thank you. Thanks for the prayer, man. Wow, that was a lovely prayerful section. Powerful, powerful. Gbogbo bí wọ́n rẹ̀ ṣe fi òótọ́ ọdún gbàdúrà fún mi. Gbogbo ẹ̀ ló máa mú iná lágbára Ọlọ́run tó wà. Nítorí pé màmá wa ni wọ́n jẹ́. Àwọn náà wọ́n ní dàgbà yà. Bàtà máa fi wá Odùduwà. Àní fi wọ́n ṣe àwárí. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mi pé níbi ni màá máa fi àdàgbà ètò ti àṣálẹ́ ti sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra T-shirt, the number for the T-shirt is a different number. Please send me a message. Just say T-shirt. If you're buying T-shirt for yourself, mo gbọ́dọ̀ gbé fóònù ọ̀gá mi yìí o. Mo gbọ́dọ̀ má gbé fóònù ọ̀gá mi yìí. Ah, mo ti rí ọwọ́ mi lára bẹ̀ yẹn o. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà. Bàbá wa.
Ẹ wò ó, ẹ káalẹ́, Mr. Adé.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ọ gbogbo àdúrà tí wọ́n gbà fún yín yóò ṣẹ mọ́ yín lágbára Ọlọ́run.
Tó gbà fún wa, gbogbo ara òjò gbà fún.
Tí wọ́n gbà yóò ṣẹ mọ́ wa lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gẹ́gẹ́ bí ìjà ti sọ ṣáájú, ẹ máa try láti rest torí a fẹ́ rí yín pẹ́ gan-an ni o, torí ibi tá a lọ a ti fẹ́ débẹ̀, a sì jọ lò gbà bẹ́ẹ̀ ni.
Àmín, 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 àmín. I'm actually finishing now. Mo ń lọ sí bẹ́ẹ̀dì láìpẹ́. Tẹ́ bá ti ṣe tán báyìí nísìnyí, mo ń lọ sí bẹ́ẹ̀dì nìyẹn.
Ok, mo kàn fẹ́ sọ táwọn èèyàn wa sọ pé awareness bọ́sẹ̀ ká ṣe, gbogbo wa lájọ ní awareness o nínú family wa. Táwa náà bá ń pélé, ká máa báwọn èèyàn sọ̀rọ̀ nínú gbogbo wa lájọ ní, kìí ṣe sẹ́nìkan, torí àwọn tó ń sáré káàkiri nàjà tán ń lọ lókè, tán ń lọ nísàlẹ̀ yẹn, á sanwó fún wa o. Bọ̀ gbogbo wa náà ni a ní impact tá a lè cope, tá a lè mú nínú awareness yẹn, tí kálukú tó bá ní ẹbí ẹ̀ tó ń pè ní Nàìjíríà, wọ́n máa sọ fún wọn pé nǹkan báyìí báyìí ló ń lọ. Èmi máa ń sọ pé ìtẹ́yìn rí, àwọ̀ ò rí. So ẹ múra, ẹ ṣe gírí agbára lẹ̀, ibi tí Yorùbá ń lọ rèé, ẹ tẹ̀lé wọn. So èmi máa ń sọ fún gbogbo àwọn èèyàn mi, àwọn gádẹ̀ ti mọ̀, gbogbo Yorùbá, kò bá jọba, kò bá jẹ governor tí ò fara mọ́ tá à ń ṣe, gbogbo Yorùbá pátápátá tí mọ́ bàbá wa Tinubu, I love them because they are Yorùbá. It's not because their decision, right wọn ni láti choose ní wọ́n fẹ́, but I love them because they are Yorùbá. Bó ṣe yẹ kí ọmọ Yorùbá máa ṣe nìyẹn. If you love someone tí wọ́n gádẹ̀ mọ̀ pé tó ń ṣe, ó lè má bàa tiẹ̀ mu, ó máa padà wá pé this man, gbogbo tí mo ń ṣe sí, ó sì tún fẹ́ràn mi. I love all of them. Ẹni tó bá ti lè hate Yorùbá, I will never hate you. Your decision is your decision. So kọ́lọ́ wà pẹ̀lú gbogbo wa, àdúrà wọ́n gbà o. All right then.
Ẹ ṣé, ó dàrọ̀. Ẹ̀yin mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Ojú tí ẹ fi ń wò mí, ojú náà ní fọ́, nítorí pé ojú ẹ̀dùn kan kì í fọ́. Ọba tó láyé àtọ̀run á bá mi dúró tì yín, ẹ ní ṣàṣetì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, if you need anything, if you want to speak to me, anything after 11 o'clock tomorrow, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Fún pápápá náà la máa sọ, nítorí pé iṣẹ́ wà fún wa láti ṣe. Iṣẹ́ àwọn orin kan máa ń kọ́ lù mí. Ọmọ ogun, iṣẹ́ yá, iṣẹ́ máa yá o, iṣẹ́ yá, ọmọ rere kì í sáṣẹ́, ọmọ ogun kì í ṣọ̀lẹ, ẹ bẹ̀rẹ̀ gbẹ̀rù o, Ọlọ́run bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o, ọmọ ogun, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ ogun, iṣẹ́ yá, Elédùmarè, iṣẹ́ máa yá o, iṣẹ́ yá. I want to thank you all. T-shirt number is shown. If you want to buy for people back home, let me know. Just say T-shirt for Yoruba land. If you want to buy for yourself, just say T-shirt only, and then we will take it from there. Àwọn ará Amẹ́ríkà, àwọn yẹn jí ní tiwọn o, ààrẹ gbọ́dọ̀ má bá wọn sọ̀rọ̀ nítorí pé gbogbo wa iṣẹ́ kan náà gbọ́dọ̀ ṣe. Ẹgbọ́n sókè pàápàá, ìṣẹ́jú kan lẹ ní kí n tó lọ sùn. Mo gbọ́ tí.
Hello.
Hello, bàbá.
Ah, ọ̀rọ̀ tí bàbá yín sọ, èmi ní ẹjọ́ mi ti bá yín sọ̀rọ̀ rí láti Amẹ́ríkà ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá mi jẹ́ kí public gbọ́, ṣe lè bá mi?
Wọ́n ń gbọ́ báyìí, wọ́n ń gbọ́ sà.
Ok, ẹ má jẹ́ kí public gbọ́.
Kí má jẹ́ kán gbọ́.
Ẹ ẹ̀yin nìkan mo kàn fẹ́ bá sọ.
Ẹ fún mi ní 2 minutes, ẹ jẹ́ kí n round up. Ẹ hold on, round up ni mi àti àwọn máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ bá mi ṣe kinní náà lálẹ́ yìí. Ọlọ́run á dúró tì yín, kò ní dójú àdúrà tì yín o. Bókẹ́ tó lọ, ẹ bá mi like chat yẹn, ẹ like ẹ lórí Facebook as well, Heritage Television Corporate Services ní chat wa. Ọlọ́run á dúró tì gbogbo wa títí di ọ̀la àbí later lénìí lọ́sàn-án ní nírọ̀lẹ́ ní tẹ́ ẹ máa pàdé mi lórí ètò míì níjọ́ Friday. Dr. Bọ̀sí Ọlátúbọ̀sún ló máa wà pẹ̀lú yín lórí ètò níjọ́ Monday tó ń bọ̀ ní agbára Ọlọ́run, Ọmọọba Adégbìtẹ́ ní aago 6 ìrọ̀lẹ́. Ṣùgbọ́n ní òpin ọ̀sẹ̀ yìí ní agbára Ọlọ́run, Chief Imam Yorùbá ti ìlú Ìlọrin, àwọn ni màá bá ṣe àdéhùn pé màá gbé wọn wá. Mi ò tí ì bá wọn sọ, ṣùgbọ́n mo dá mi lójú pé gbogbo nǹkan tá a bá béèrè lọ bàbá, bàbá máa ń fún wọn mọ́. Ọlọ́run á dúró ti gbogbo wa. Ó dàbọ̀, ire o. God bless you all.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan